O. Ah, Anglican Church ni church yìí máa jẹ́ o. Àwọn náà máa ń sin òkú síwájú ilé báyìí. Kí ló dé? Ah, ṣé network máa wà ń lu ìbáyìí?
Ìyẹn gógó lè ní kókó mi lè kọ́ àwọn sí.
Kọ́mọ lọ pọ̀ nínú ìlú wa.
Wo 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 wa, gbogbo ètò ṣe sí tó ṣe camp yẹn ti tó o.
Nǹkan tó bá wù ní ló ń kún lọ́rọ́ ẹni jàre.
Ọlọ́gbọ́n ọlọ́gbọ́n.
Wàá fẹ́ràn lóyún.
Wà ló jà fún rẹ.
Ọmọ máa wà ní
Fíìdì ní bíbá fíìdì nìyẹn o. Ibi tá a ti máa play ball nìyẹn.
Àtẹ̀tẹ̀ tó mọ̀ ń gbá. Ṣé tá a bá pè ó máa ń dà?
Láìsí rí báyìí.
Ilé ìbálẹ̀ ní bíbá máa jẹ́. Ilé ìbálẹ̀ ni.
Ibi àyè fine. Ibi àyè fine.
Ẹ̀yin ò tí ì rí nǹkan tèmi ń rò ó. Mi ì rí máàsì network kankan o. Èmi ò máa lè ṣe kí n má browse.
Abeg, go change your SIM card, network dey here.
Èmi gógó dẹ̀ lẹ́ ń bá wí yẹn báyìí.
Go change your SIM card.
Ẹ park mọ́lẹ̀ báyìí, park mọ́lẹ̀ báyìí. Ibi báyìí gangan ẹ entrance ni ẹ. Ó dà pé mọ́tò lè kọjá bí báyìí. A máa fẹsẹ̀ wá rìn lọ sí ọ̀dọ̀ baálẹ̀, a máa lọ kó àwọn bags wọn sí a máa.
Thanks so much.
Oh, thank you very much.
God for the journey mercy.
All right, all right, all right.
Wow.
All right.
Alhamdulillah.
All right.
Thank God.
Thank you very much.
Thank God for the journey mercy. Thank God.
Ẹ jẹ́ ká bọ́lẹ̀.
Please help us.
Ilé orí òkè, ilé orí òkè.
Lámbébé, aláwọn àgùnbánirọ̀ ti wọ̀lú, àwọn kọ́pà ilé orí òkè ibẹ̀ lọ́dé sí.
Ẹ ṣé o máa gbọ́ bọ́ sẹ́yìn.
Ẹ níbi tẹ́ ẹ ń lọ kémi bọ́ sẹ́yìn, ẹ bá mi bí ṣé èmi kọ́ mo kọ́kọ́ ń bọ̀.
Ṣé ó bá mi lórí gádà yìí ni? Tó o bá mi lórí gádà rẹ́bẹ̀ ó yá bọ́ sẹ́yìn máa kọjá.
Èmi náà ń kọjá bọ̀, ṣe ẹ̀yin náà ṣáà rí mi.
Ṣé o máa ti bẹ̀lẹ̀ lórí gádà?
Ẹ níbí lọ, níta bá níbí lọ ẹ máa dúró.
Rẹ́bẹ̀ tó jẹ́ ọ̀pára mi kò yá bí mo ṣe wà yìí, tí mo ṣe lọ́wọ́rọ́, tí mo ń gbóná sínú. Ó dà o, èmi ò kúrú sẹ́mi ò nábọ̀. Ibi báyìí sórí òrùn tó kàtàrí tó bá pa ògbórí wa pátá tó yọ wá bí òrì, wàá ṣe kánú méjèèjì. Èmi kẹ̀ mi ò kúrú sẹ́mi ò nábọ̀. Akọrin káàkiri nílùú náà ni.
Ó dà pé ọwọ́ àárọ̀ ni Lámbébé wèrè ní Lámbébé.
Oníranù kó o wá gbọ́, ẹ ṣe ẹwọ́ àárọ̀ nìkan ṣo.
Àgùnbánirọ̀ ti wọ̀lú o.
Ọmọ sọ́lẹ̀mí náà bó ṣe wò mí.
Ilé orí òkè lọ́dẹ sí.
Ó dà máa jọ ẹ́ lójú.
Ọkọ̀ jẹjẹ nkọjá.
Inú tẹ̀ ń bí mi nì.
Ló gbọ́dọ̀ gbọ́.
Ó dà.
Ẹ má ní mi ò sọ èmi rèébé yín ni o.
Ẹ rebe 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 kó o lè mọ̀ pé ọmọ ọ̀sán remi ọ̀sán lọ́ bí mi. Ó yá mi wá ní tètè kú lórí gádà yìí. Màmá rìn bọ̀ ọmọdé lẹ́sẹ̀. Màmá rìn bọ̀ ọmọdé.
Àwọn àgùnbánirọ̀ ti wọ̀lú o. Lábẹ́bẹ́ ẹ̀ kọjá.
Tí kò tí ì ṣetán. Máa rìn bí ọmọdé kò mí báyìí ní àti ẹ̀kẹ́. Èyí jẹ́ pé agbomi kò pè ó ti rú paná.
Wèrè pọ̀ lu ìlú tán. Kéré o.
Bébé ṣe ti gbọ́, àwọn àgùnbánirọ̀ ti wọ̀lú o. Ilé orí òkè lọ́dẹ sí o, ibẹ̀ mò ń lọ báyìí. Kéré o.
Bí àbá bímọ ilé ayé yìí kó tọ́mọ, ẹni bímọ kó tọ́. Rebecca, wọ́n tó ẹ, wọ́n gbé ẹ raná, ó ti sì di ohun tá a di wọ̀lọ̀wọ̀lọ̀. Ẹ̀bùn yẹn pariwo káàkiri sáko lọ́lé balẹ̀ kọ́ lọ gbago àmúká kéèrè o. Àwọn àgùnbánirọ̀ ti wọ̀lú o, ilé orí òkè lọ́dẹ sí o. Ọmọ ọ̀ranù mo ní bó fẹ́ bá mi fà ni àjọ máa yọ sí ìwà ìtọ́ ni. Wọ́n pariwo kéèrè o, àwọn àgùnbánirọ̀ ti wọ̀lú o, ilé orí òkè lọ́dẹ sí o. Ẹnì bàjẹ́ fún yín, ẹnì burú fún yín. Ṣé iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, iṣẹ́ àgùnbánirọ̀ tẹ̀ ń ṣe yìí, tẹ̀ fi lé yín lẹ̀, tẹ̀ wá lu wa, wọn ò ní gbókun yín lọ. Wọn ò ní gbókun yín lọ lu yín o. Lórí tẹ́ wá ṣe yẹn ti du awónú, àwọn máa dùn yín lọ.
Àdúrà tí tó mọ̀mọ́dé ṣe pé ọba igbó àlàmúràn ṣènìyàn, èèyàn ní jẹ́ bẹ́ẹ̀.
Ọwọ́ ẹ̀dá bọ̀ wá kíkà lára mi. Lórí tẹ́ ṣe fáwọn yìí, àwọn máa fún yín ní oníméjì.
Ẹ sà, èmi náà mo ní interest nínú kinní náà.
Ó wà fẹ́ léwu.
Kẹ́lẹ́ mọ̀ pé mo ní interest, màá ṣe yín dáadáa.
Ó tẹ̀ bàbí léwu.
Màá ṣó yín love. Ó wà nílẹ̀, àṣẹ máa wà káàkiri.
Ìjú love la náà tẹ̀ gbé.
Wà lápàtẹ̀yẹ tẹ̀tẹ̀rẹ̀ kélé gbogbo ìgbà. Ṣé ẹjọ́ ń ṣiṣẹ́ ni?
Má yìí láìkí owó.
N kò ná rẹ̀ gidi. Ó dà kéèyàn ná rẹ̀ gidi ilé ayé yìí. N kò ná rẹ̀ gidi. Ẹ sì wàhálà ṣé bẹ́ẹ̀ mi rẹ̀ fún lówó. Èmi máa kó méjì wá fún yín. Kí oníkálukú kó mú client yẹ.
Ẹ̀mí wá ń kọ́ o.
Kí ló ṣe yín o? Ṣé ẹ mọ client yín ni? Ṣé báwo lẹ́kún lẹ́yìn kan fún ọ? Àgbààgbà abó yín.
Ẹ fọkàn yín balẹ̀ bá àdàbà ọ̀rẹ́ lèmi pẹ̀lú rẹ̀.
Àlàyé pákéjì yẹn.
Ó wà nílẹ̀.
Pàrọ̀ yẹn gan.
Tó mí.
Tó bá máa di ìrọ̀lẹ́, arrange ẹ̀ kó make sense.
Ẹ bá ẹṣọ báyìí.
A tún máa fún ẹ lówó tó tún máa lé jù lọ
Ẹ bá jẹ gbọ́ ni. Ẹ fọkàn balẹ̀ kó ní ká kó mú client yẹn ni.
Tó sẹ́yìn.
Onímẹ̀wàá onímẹ̀wàá.
Ẹ wọ ẹ dúró. Ẹnu yín àgbẹ̀. Ìyá tó ṣe ní bí mọ́ọ̀bù tó fi mọ́ọ̀bù lẹ̀lẹ̀. Ìwọ lọ fún àṣelówó. Tó bá ti fún un lọ́mọ, ọ máa pa ẹ́ lásìkò ìpàdé sọmọ Màríà.
Ìwọ ló jiná, èmi là ṣe.
Máa lọ à. Ṣé kò rẹ̀ tó ṣe wọ̀ bí ògùsọ̀? Onírànú ó dẹ̀ ní wọ́n mú 1,000.
Sọ̀rí, gbogbo ẹ̀dá tó bá ti jíǹjì ayé rẹ̀ tó lágo alágo lòún fẹ́ mọ̀ ò ṣiṣẹ́, wọ́n padà kábàámọ̀ gbẹ̀yìn ni. Bọ́ ọ bá ń gbọ́ ṣe bó o ti mọ ẹlẹ́wà sàpọ̀ orí àwọn àgbà ni, ẹni tó bá sì lè tẹ̀lé wàláhì yóò gbádùn ayé ẹ̀. Bí mo ṣe wà ń tèmi yìí, ọ gbogbo tí baálé mi bá ti ṣe báyìí ni mo ń tẹ́ lọ́rùn. Àwọn kan tán mọ́ wá pé baálé mi ṣe gbá o, baálé mi ṣàgbọ́n, baálé mi ṣe kòkò bàbá sásùn, èmi ègbọ́ tihàn bí bẹ́ẹ̀ gbọ́ ni bọ́ọ̀sẹ̀ dánú lèmi rú òun náà wá. Bọ́ ọ bá ti ṣe, tó bá ti fi ọwọ́ rẹ síbi tọ́wọ́ ń gbé, ìgbésí ayé yìí ìrọ̀rùn ni.
Ẹ ṣe, ẹ ṣeun, mo dúpẹ́.
Kò tọ́pẹ́.
Tí n bá ti ń lọ, ẹ bá ń wẹran ọ̀gbẹ́.
Sọrí tẹran ọ̀gbẹ́ tó wá mẹ́nu bà òun kò ní ṣeé ṣe.
Kí ló dé?
Ìdí ni pé ó ti tó bí ọ̀sẹ̀ kan lẹ̀ tí baálé mi ti rẹran ọ̀gbẹ́ mú wá gbẹ̀yìn sílé, àwa gan ò ní kankan nù ilé.
Àbí wọ́n ń tà, wọ́n ń kówó wálé ni?
Wọn ò tà, wọ́n lọ́wọ́ òde náà ni.
Owó
òde náà ni.
Irọ́ lè yùn, irọ́ ni.
Bíi ti bò.
Mò ń rọ́kọ yín, wọ́n máa ń kẹ́ran fáwọn àgùnbánirọ̀, àwọn kọ́pà.
Àwọn àgùnbánirọ̀ tí bẹ́ẹ̀ nù lù wá.
Àná alánà mo sì rí lánàá tó ń kẹ́ran fún wọn.
Tó sì sọ fẹ́mi pọ́wọ́ òde táàrí ìkọ̀kọ̀ sẹ̀ sínú kòkò, ayé àwọn àgùnbánirọ̀ ń bàjẹ́ lẹ́yìn. Ayé wọn bàjẹ́ lẹ́yìn.
Ṣe rí bá a ṣe ń bá ọ̀rọ̀ wa lọ.
Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo wà educational o. Mo school ni. Ṣe rí nígbà tí wọ́n kọ́kọ́ bí mi, bí mo ṣe wà yìí, born by Lagos ni mí, wọ́n bí mi sẹ́kọ̀ọ́ ni.
Ó ti hàn lára yín.
Ó wá láwọn nǹkan kan tí ó happen, ìyún ló fà á tí mo fi relocation. Nígbà tí ń relocation ni mo dèrò lẹ̀ yìí.
Ẹ kàwé gan. Ẹ má bínú, ṣé ẹ kàwé báyìí, ẹ lọ school?
Ó ti fẹ́ kí n mọ́ padà yìí. Mo ká tó kú lẹ́yìn ìwé, mo kẹ̀yìn ìwé, mo kọjú ìwé, kò sí ní tí nǹkan nù ìwé. Nígbà tá a wà ní school, tá a wà nínú ilé ìwé, èmi nìkan ni mo bribe jù.
Right. You mean?
Nígbà nínú ilé ìwé wa, èmi nìkan mo mọ̀wé jù. Inú àwọn tíṣà máa ń dùn ni wọ́n máa ń gbóríyìn fún mi ni.
I mean pé brilliant.
Ah, ohun tí mo fẹ́ sọ gangan lọ sọ.
Ó fèdè Èkó fi sọ èdè ìlú ìtìfẹ́ mọ́ kó sí mi lẹ́nu ìfẹ́ gbé kó dáadáa mọ́.
Ó ti padà yé mi. Ẹ kàwé lóòótọ́. What's your name?
Léèmù ìyẹn ló wá kéré nígbà tí a wà ní ọmọ ìwé báyìí tá a lọ sí àwọn iléèwé ọmọ kéékèèké náà ti kọ́ wa ẹni èlém is a lame of any person alima place or tea.
Pẹ́sàn ni lóòótọ́, pẹ́sàn. Ó ti padà yé wa báyìí.
Sẹ́yìn wọ́n jà fọ́rọ̀ ìgún mo mọ̀ pé yìí náà ti ń fọ́ fún mi a sì jọ fọ́ra wa dọjọ́ alẹ́ ni. Ẹ wo bí mo ṣe máa ń rí ẹ̀yin méjèèjì inú mi máa dùn. Ọmọ mú mi rántí ìgbà tẹ́mi náà wà níléèwé tí mo máa ń waṣọ kọ́fà yìí. Tí n bá kó sásọ báyìí àwọn obìnrin ọmọ rí wọn ni à ẹ kọ́fà ní bọ́ yìí, ẹ kọ́fà ní bọ́ yìí, inú mi sà mọ́ ọdún orí mi mọ́ ń wú. Mo máa ń gbórílẹ̀-èdè ga ni. Ṣé rí mo fẹ́ máa tọ́ yín lẹ, mo fẹ́ máa tọ́ yín jẹ.
Ẹ̀dẹ̀ náà bínú èwo nínú àmì méjèèjì.
Ìyìn tó ṣẹlẹ̀ ni pé kèsẹ́ tí ó rẹ̀ yín méjèèjì tí ò ní mọ̀ pé ẹ̀dùn lọ́mọ. Ọlọ́run dá yín dá pọ̀, ìjọ tó lọ́run ò jáde lọ́lọ́run dá yín, ẹrẹ wà pọ̀. Ní tí ó kò wé mi ni pé tó ń sì pẹ́ yín méjèèjì náà ní tẹ́ ẹ̀ bá lè fara yín lẹ̀ yín mọ̀ sẹ́yìn méjèèjì pọ̀. Agbára ń bẹ lára mi mo ṣe wà yóò ẹ́ńjìnì ń bẹ ẹ̀sán ń wọ̀ mí kúnkúlú báyìí ni irinṣẹ́ burúkú ń bẹ lára.
Àti pé ṣé lówó tẹ fẹ́ fi fẹ́ wà wá yìí báyìí?
Ìtọ́sẹ̀lẹ̀ ni pé olówó ni mí, mo lówó lọ́wọ́, mo ní lápò, mo tún lówó ńlé. Láàrin ọjọ́ mẹ́ta ìyìnwó rárá rárá, mo máa ń rí tó 1,000.
1K.
Kò yọké 1,000 olórí owó ilẹ̀ wa yìí olórí méjì mo máa ń rí tó bẹ́ẹ̀.
1,000.
Ẹ̀yin kọ́ fà ẹ wá lé ré bébé. Ẹ èwo ni yín gan-an ni baálé mi máa ń gbọ́ràn fún? Èwo ni yín?
Madam, ẹ máa ní sùúrù o.
Ẹ má dìbọn fún mi o, ẹ má dìbọn, ẹ má dìbọn lé.
Thank God, no, what's happening?
Ẹ̀yin àná mi, ẹ káàbọ̀.
Understand, woman yìí kọ̀ wá bíbá yìí sí ó kàn ń pariwo pé baálé ọ̀.
Madam, what's the problem? Rèbé ni o, Rèbé, Rèbékà, Rèbé ló bá bá mi lé, ó sì sọ fún mi, ó ní ọkọ mi o, ìmọ̀ gbẹ̀ràn wa, àmọ́ ìwà mọ́ ìtó jẹ́ ní àwọn méjèèjì ló jẹ́ wọ́n bá wọn.
Calm down, madam. You see, this place is called Corpus Lodge. So you can't come here and be constituting nuisance.
Agùnbánirọ̀ ìtọ́pẹ́ fún mi náà nù, ó ní bí ọkọ mi máa ń gbẹ̀ràn wa, àmọ́ ìwà mọ́ ìtó jẹ́ náà méjèèjì.
Actually, ó possible kó jẹ́ pé bóyá ẹ ṣe mistake ni o. Ó possible kó jẹ́ pé àwọn kọ́pà mi wà nínú ìlú tí ò ń ṣe bíbá ẹ̀, kó jẹ́ pé ibẹ̀ lọkọ yín gbẹran lọ. Kò ń ṣe bíbá ẹ̀ rárá o.
Lẹ́yìn kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀, èyí tó bá jẹ́ nù wọn kó fara rẹ̀ lẹ̀ kí sì fi patú tó bá wù mí fàkátì ló bá tán.
Ah, it's okay. Ladies, you go inside.
Ẹ dákun àná mi, ẹ má jẹ́ kí wọ́n sì wọlé.
Àná báwo? Àná kọ́ òjò.
Ẹ wo bí. Ẹ bẹ́ẹ̀ lọ. Ẹ wo, ẹ ṣe findings yín dáadáa. Ebi báyìí, Corpus Lodge ló ń pè bí. Àdẹ̀ kí n ṣe yánmayànmá, wọ́n kọ́ wa nílé ọgbọ́n, agbọ́n adẹ̀ nímọ̀, a kì í hùwàkíwà o. Ibi tí ọkàn yín bá ń gbé ẹran lọ, ẹ lọ tẹ̀ ẹ́ nínú, a sọ fún yín, kò ń ṣe bí. Ok?
Bèbí bí mi.
Ọ̀rẹ́ mi, ṣé ká mọ̀ parọ́, ohun tó yẹni ló yẹni báyìí, ó kún ọrùn yẹdi.
Ó tún wá yẹdìyẹ ẹni tó mú dání lójúmọ́ àti.
Èèwọ̀ sórí ẹni tó bá ní bí mi àti ẹsẹ̀ ń sọ̀rọ̀ yìí kò dùn mọ́ òun, yóò kàn jókòó nu yàrá báyìí, àrà ó sì sàn pa.
Àmì.
Wo yóò mọ rìn lọ báyìí báyìí, yóò sì kọsẹ̀, yóò sì.
Àmì o.
Bó bá ń jẹun báyìí, àtó sàpà lórí pé.
Àmì. Kódà kò sẹ́ni tó lè lé wa kúrò.
Fi wọ́n lẹ̀ sórí wọn sọ pọ̀ rè èèyàn rẹ̀. Àkóbá ni ẹ̀yà àwọn ìsàkóbá.
Yàrá Àwọn ìsàkóbá
Lórí rẹ̀ méjì yàrá.
Ó sì dán ọ lójú.
Ní ohun tí mo fojú mi méjèèjì rí, kódà mo tún gbọ́ gan.
Ikú pa Folúkẹ́ lẹ́ni.
Folúkẹ́ nìkan kan ni ó kú.
Ọkọ mi gan ti kúkú rẹ̀.
Ó sọ bẹ́ẹ̀ mo tẹ̀ bá bẹ́ẹ̀.
Ṣé èso ọ̀rẹ́ rẹ mọ̀ gan?
Ó sọ bẹ́ẹ̀ mo bá bẹ́ẹ̀. Folúkẹ́, ayé rẹ bàjẹ́, ayé ẹ bàjẹ́. Folúkẹ́ pẹ̀lú ọkọ mi, pẹ̀lú ọkọ mi. Folúkẹ́ ó sọ bẹ́ẹ̀ mo tẹ̀ bá bẹ́ẹ̀. Folúkẹ́, bí mo ṣe nífẹ̀ẹ́ rẹ tó.
Ìwọ ọmọ rèébé yìí. Ọlọ́wọ́ jò pa èrè àdúgbò. Ìwọ máa lè rádaràda yìí.
Láì ṣàjẹ́.
Ẹ ǹ tó ṣe ìjàjẹ́ lọ, ó wulẹ̀ jẹ́ èrè àdúgbò náà ni.
Ó ga o.
Wùmí, tó wàá gbẹ̀rí mi jẹ́.
Ìgbẹ́gbọ́ mi gbẹ́gbọ́.
Èmi ọkọ rẹ, mo fẹsẹ̀ gún mẹ́nu mọ́ ni.
Ló fi sọ ohun ó ń dùn mí. Folúkẹ́.
Bí mo ti ń pariwo ẹ gbà mí, ẹ gbà mí, lèèyàn jáde sí mi ló dọkọ rẹ. Ló fi bá ń yọ. Bó ṣe sì ni mò ń pariwo, ó ń dìgbà tó ń bá mi yọ tó ń dùn, mo ṣe ni kò rọra ṣe èmi.
Ṣé ìwà jẹra wọn náà nígbà mo sì ń gbọ́ ń dùn mí, ń dùn mí, rọra ṣe bá mi yọ. A jẹ́ pé mo mọ̀fọ́ lọ́tẹ̀ inú kò jọra wọn o. Ẹ má bínú ire o, ń mọ̀ rí yín o.
Wàá mú tójú ẹ, ọmọ àlẹ́ ọmọ àjẹ́. Ìyá rẹ ló sì fi ojú rádaràda jọ. Ṣé o ti rí wọ?
Rẹ́bẹ̀ Rẹ́bẹ́kà. Rẹ́bẹ́kà. Ọmọkọ́mọ òun ló fẹ́ yà èmi bẹ́ẹ̀ sọ̀rọ̀ ìwọ bínú jáde níwájú mi wo sórí kí lélẹ̀.
Ìtọ̀ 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 yín.
Sórí ìtọ́ tí mo tún sílẹ̀ yìí kò gbọ́dọ̀ gbẹ o. Kì í ṣe pé kí iṣẹ́ kọ́ máa lọ káàkiri o.
Ẹ wo ìyá rẹ̀ bẹ́ẹ̀ ìtọ̀ yìí ó máa gbẹ kí n tó kúrò mi.
Mo lọ sùn sọ́hùn.
Mi sùn sọ́hùn náà báyẹn.
Ẹ kí ló ṣẹlẹ̀? Mo níbi tó kọ́ kó máa lọ. Bí ṣe pé kó lọ kó lọ kó dé. Torí bó ṣe lọ lánàá nìyẹn. Ọ̀tọ̀lẹ́ tó fẹ́ jẹ́ ẹ̀sùn. Ọ̀tọ̀lẹ́ tó fẹ́ jẹ́ ẹ̀sùn lẹ́yìn. Kí ló ṣẹlẹ̀?
Rẹ́bẹ̀ lẹ́gẹ́lẹ́gẹ́ irú tí tó pa yẹn má bàa mi ṣe irú ẹ̀ mọ́. Irú kí nìyẹn? Kí ni mo ṣe?
Ọmọ fún òun fẹ́ ṣe é ni. Ọmọ dáadáa ni.
Kí ló ṣẹlẹ̀?
Ìyá Rèbé, ọmọ lọmọ yìí. Ọmọ tó ṣe fi yan gan ni. Ṣe rí Rèbé? Oore ńlá gbàǹtì láti báyìí ló ṣe fún mi. Ṣé lọ́kàn mi ń yàlè ló bá ká wọn mọ́ ló bá sọ fún mi. Mo bá mú wọn báyìí. Bẹ́ẹ̀ ni.
Àwọn ta ló ń jagun?
Wọn ò jagun. Ìyá Rèbé, ó sọ pé ọkọ mi ó ń yàlè ló wá sọ fún mi, mo bá ká wọn mọ́.
Ó yà aṣọ ọmọ ẹ lọ́rùn.
Ìyá Rèbé, Rèbé, ọkọ mi ó máa ń ṣe ṣìnà ṣìnà báyìí, ó ń yàlè. Rèbé ó rí wọn ó kà mú.
Ọkọ ẹ ó ń ṣe ṣìnà.
Ó ń ṣe ṣìnà.
Nínú ọ̀bì lọkọ ẹ.
Gan-an.
Nǹkan tó sọ fún mi ni pé Rèbé lórí ọkọ ẹ tó ti ń ṣe ṣìnà.
Ẹ o.
Ó wá sọ fún ìwọ.
Ẹ o.
Ṣe ti rí.
Mo bá ká mọ́.
Tá à ń sọ nìyẹn. Ẹni tó bá ṣe gúdù fún yàn lẹ́nìí, ó lè ṣe báàdì fún yàn lẹ́nìí. Ṣé o rí pé gúdù ló ṣe fún ẹ báyìí?
Gan.
Àmọ́ irú yìí báyìí lè máa pariwo káàkiri gbogbo abúlé pé Rèbé o, ó ṣe báàdì o, Rèbé o, ó ṣe báàdì o. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó gbọ́ báyìí nísìnyí.
Gúdù Bẹ́ẹ̀ ni gúdù.
kò ṣe gúdù àbí. Ẹ ó ti da gúdù tó ń ṣe iná ni kò máa ṣe. Má fi báàdì kún mọ́ o. Ẹ kò sí wàhálà. Ó dàbẹ̀ ẹ máa lọ. Ẹ máa lọ, ẹ ṣe o.
Lọ́bọ̀
lọ́bọ̀. Ó yẹ sí jáde. Ó yá. Ọlọ́bọ̀lẹ́gbẹ̀ wá.
Ibi ni.
Ẹ Ó yá, trowé.
Ibi ni.
Trowé.
Bébé.
Trowé.
Àwọn àríra.
Trowé. Wo pàmí sórí ọmọkọmọ fẹ́ yà. Ọmọkọmọ òun ló fẹ́ yà. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lábúlé yìí olóyè ṣàṣọrẹ mo sọ fún ẹ.
Ìyá rèé mo dá lábúlé yìí. Èmi fúnra mi.
Sọmọ nìyẹn. Sọmọ nìwọ yìí. Ìwọ ló rẹ́ni tó kú. Ìwọ ló rẹ́ni tó lata tata dànù. Ìwọ ló rẹ́ni tó sebẹ̀ tọ́bẹ̀ òjì.
Rèbérèbè.
Èmi nìyẹn Adúpẹ́.
Bó o ní gbogbo ilé ńkọ́?
Ṣé ẹ rí nǹkan tí mo rí yìí, mi lè máa jata kí máa jẹyọ̀ kí máa jẹpo yín kí wá rírun nǹkan bẹ́ẹ̀ kí máa sọ fún yín, ó léwu gan. Ṣé ẹ rí.
Ìfẹ́ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ ni. Ṣé ẹ rí kíni? Kí ló dé? Kí ló dé rèbèrèbè? Ìwọ lọ́ọ́ rí yìí, ìwọ lọ́ọ́ rí tọ̀hún.
Yìí tó sì dálẹ̀ ń jọ sí ojoojúmọ́ lọkọ mi sì fi ń sọ̀rọ̀ sí mi.
Ẹ̀wọ̀ eléyìí.
Ẹ ọ ti ń o ṣe ọ̀nà rèé.
Kí n má sọ̀rọ̀.
Ẹ jọjọjọ.
Kí n má sọ̀rọ̀.
Dákun dákun, ó yá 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 yá.
Ẹ̀ẹ́dẹ̀ ní sùúrù.
Ẹ pàṣẹ fún dà lọ.
Ẹ dúró ẹ ṣe.
Ẹ mo ní tí ò sí nǹkan mi bẹ̀. Oníranì ó ń katikati yóò kó bá mi.
Ẹ kúṣẹ́ o. Ẹ kúṣẹ́ o.
Rebe, kí ló
rí? Ẹlẹ́mu. Mi rí nǹkan kan.
Rebe, orí nǹkan.
Mo rí nǹkan.
Rebe.
Ẹ ń domi sẹ́mu.
Rebe jọ.
Ẹ ń domi sẹ́mu.
Mo domi sí.
Ẹ ń domi sẹ́mu.
Mo domi sí, pa mí sílé má pa mí síta Rebe.
Ó ga.
Mo mọ̀ pé mi ò ṣe lè rí ìgbà àkọ́kọ́ náà rè. Kò lè tó àwọn oníbàárà mi ni mo ṣe ní bomi díẹ̀ sí. Ẹlẹ́mu mi ò dẹ̀ gbẹ́mu wá, ṣàánú mi, pa mí sílé má pa mí síta Rebe.
Ẹlẹ́mu yóò gbẹ́mu yín wá lẹ́ṣẹ̀ yá mi lù.
Díẹ̀ náà mo bù sí.
Díẹ̀ lélẹ́yìí.
Díẹ̀ ni. Rebe jọ. Rebe jọ jọ mú fọlọ́ jọ. Rebe ṣàánú mi jọ.
Ó ga.
Ṣáṣírí mi ò ti tú báyìí. Ó dáa.
Simbi, ṣebí wọn mò ń bá sọ̀rọ̀.
Gbogbo ọ̀rọ̀ ló lẹ́sìn, àmọ́ gbogbo ọ̀rọ̀ kan rẹ̀ ó fèsì sí.
Ó ga o, ìdí àtìtúmọ̀.
Ìdí àtìtúmọ̀ ni pé n tó ń ṣe pé ò sọ̀rọ̀.
Ó padà yé mi pọ̀. Ẹ Rebe, ìgbà là ń lọ síbi tá à ń lọ.
Tó bá ti yégun tiyín, ó ti yọ̀rọ̀ ẹ̀ tèmi.
Èmi ò pé ó má yọ̀rọ̀ yín, wọn ò sì pé ó má yẹ egun yín, àmọ́ bẹ́ẹ̀ bá ti lọ yọ èmi Símbí o, wọn ò tẹ̀lé yín lọ. Èmi ò bá yín rìn òsì mọ́, irin yà n ò rìn mọ́, mo yapá mi, mo yọ ẹsẹ̀ mi.
Lábí, ṣé òun ò rìn wá ni?
Má bínú àǹtí Mọ̀dí, mo kí yín o. Àǹtí Símbí náà mo kí yín o.
Èmi wá ń kọ́.
Ẹ fi gírè, ẹ̀yin àǹtí èké yìí, ẹ̀yin kọ́ lè lọ sọ fún màámi pé tó bá ti gbégbá lé lórí pé mo máa lọ ń gbá bọ́ọ̀lù.
Ní èmi náà.
Ẹ wá ń bí ẹlẹ́sìn òjì ara yẹ̀yẹ̀.
Ọmọ yẹn bàjẹ́, ẹ̀rọ ọmọ kékeré tó ń bọ̀ rẹ wa.
Ọba tó ṣe tó yọ kí ni ìpalẹ̀ kan àrìndìn yóò tó bàjẹ́ ebi mẹ́rin yóò mọ̀ ṣe sọ́sọ́sọ́sọ́sọ́ gbogbo nǹkan ní gbogbo nǹkan.
Ẹ wo akínú ìwọ gan jẹjẹjẹjẹ wọ́n gbọ́ ìtùkẹ́ àmọ́ tí ọgbọ́n ti pọ̀ jù jẹ́ torí Ọlọ́run kò sẹ́ni tí ò ní ṣùgbọ́n ó yẹ ká gbà pẹ̀lú ṣùgbọ́n ẹ̀ ni.
Ṣùgbọ́n burúkú ló ní ó bá sọ tọ́ èmi ò máa bá yín sọ ẹ̀ ṣe ní bó bá yá èmi ò fẹ́ méjèèjì lẹ́mọ̀ ìrìn yá ojú tí ń tì mí.
Àmì ní ìyá wọ́gán tó joyà lábẹ́ láàrún náà.
Owó ọ̀ra ó tọ̀ra kàbìkàbì.
Owó ọ̀ra.
Ẹmu.
Kọba gbọ́ wọnú.
Ẹ wọnú ó tutù dọ́kàn. Ṣé kò wí? Ṣé bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀?
Wọ́n bá bẹ́ẹ̀.
Bí ọba tiẹ̀ mú kíní tán.
Ó kọjá bẹ́ẹ̀.
Bí ọba lọ ní kó lọ́la ni mo ń jẹ pàkà. Ẹ pẹ̀lẹ́, ẹ ń bá rẹ mú fún yín ó sì ṣe é jì lẹ́nu.
Lámbíbí.
Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́. Tibí àbí tibí kò ní bàjẹ́ fún yín.
Ó lè kó asápò.
Òun kọjá ìyá rẹ̀.
Mo rò pé owó ọlọ́mọge tẹ̀kan ni.
Ọlọ́mọge kọ́ ìyàwó lé ní ó sì yọ ló ti yé mi àbí dábàá sí.
Ẹmu yín náà wà ń bẹ̀ o.
Bàbẹ̀. Bọ̀dá kọ́pà.
Ẹ̀yin sọ gẹ́gẹ́ ló ṣe rí.
Ẹ̀yin náà bá bẹ́ẹ̀.
Mo ṣe bá bẹ́ẹ̀.
Ọ̀hún ẹran yín tí n kò tẹ máa yí mátà ẹ̀ òun dà èsì lẹ̀ ní.
Ó ṣẹ̀ tán láàárọ̀.
Ẹ dákun, ẹ̀yin kọ́fà, ẹ ṣe sùúrù. Ẹ mú kínní yìí ẹ ní ọwọ́ à ń bẹ.
Bí ẹ̀wà ló ṣe wà.
Láńbíbí. Ọ̀rọ̀ Ọlọ́run ìyàwó amọ̀rìndínmọ̀ ni.
Ẹ̀dẹ́ ni.
Ṣé rí Bíbélì sọ ọ̀rọ̀ kan, Kùránì náà sọ. Ó ní ọmọ ìwádìí ohun gbogbo dájú kẹ́ ẹ tó máa sì dájọ́.
Pásítọ̀
dúlé ẹ mú. Pásítọ̀ wèrè ẹ wo mọ́jọ́ Ihe Adébóyè ni àbí mọ́jọ́ TB Joshua ìwọ̀n pásítọ̀. Ẹ ṣe rí tẹ́lẹ̀ bá wà nílé ayé yìí tẹ́lẹ̀ bá sọ̀rọ̀ fún ọ báyìí ó sì mọ sáré gbà bẹ́ẹ̀ kódà o èèyàn padà wọ náà ni. Láńbébé ẹ̀mọ̀ ẹ̀mú lọ ìyá rẹ fẹ́mi náà lẹ́yọ̀kan ẹ dákun. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Yéésù wo lọ́wọ́ mi.
Ẹ máa gbádùn ẹnu yẹn.
Ẹ rà sí wa lọ́rùn. Ẹ rà sí wa lọ́rùn.
Mo rún wọn gbádùn ẹ̀ gan. Èmi mọ̀ paláwìn lẹ́yìn tí wọ́n kówó fún yín ẹ̀ kó tún èkejì yín wọ́n mọ̀ orú yín.
Òdìgbà tẹ́ ẹ bá sọ ẹ sí.
Ìgbà kan tí ẹ ti lo ẹ̀gbà ọrùn, mo ti mọ̀ wúwo lówó ni ọ́.
Lagos náà ni mí, born by Lagos. Nǹkan wọn bí mi sí.
Àwùjọ yín kò jìnnà tán. Ẹ sì ní ìdíṣọ́ọ̀bù wájú rí.
Bẹ́ẹ̀ni. Kí lè? Mo dáràn. Ẹ lọ wà ń bẹ̀.
Owó ilé wà òkè náà.
Àbí ọ wà ń bẹ̀.
Ọ̀rẹ́ wa.
Ẹ ṣe sùúrù.
Ẹ ṣe máa dẹmu nù báyìí.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ dá. Ládé, ẹ má bínú.
Ṣé tí wọ́n sọ owó ẹ̀ mú? Ṣé tí wọ́n máa dùn ẹ̀ dẹmu nù?
Ó a ní ẹ má bínú. Ẹ̀yìn ẹ gbọ́sẹ̀ wò lábẹ́bẹ́ ìgbọ́n náà jẹ́ ń bẹ̀.
Ẹmu
Àwọn náà ni.
Bóyá èyí ti dùn yàtọ̀.
Kí n lanu mọ́ pàkà.
Ẹ gbẹ́nu sí wo.
Àti pẹ́ ń bìbá yìí.
Ẹmu ìlú.
Mo ti ń mẹ̀mú bìbá yìí, kò tí wéyé iwájú.
Láti inú oyún ni. Ẹmu ìdún pọ̀. Ó dùn. Yóò lọ wọ́n.
Ṣé tí tẹ̀mí ògì mẹ́mu ni?
Irọ́ mi ò.
Àyè má bomi já jù báyìí.
Irọ́ ni àtọ̀rìn wa àwọn náà gbẹnu sí.
Ẹ wá sọ ẹmu dọ́mi ògì. Ẹ kúkú gbẹ̀mú kúrò lẹ̀ kẹ́ má tọ̀mí ògì. Kakú mọ̀ pé ààrẹ mo mọ́ lọ́dọ̀ yìí o. Ó bá àwọn ọmọ àwọn àmì jáde. Ẹ jẹ́ wàá fomi láì mu báyìí. Kẹ́kọ̀ọ́ bá bomi ògì sínú ike káàpá momi ògì. Eré wèrè lẹ fẹ́ jẹ irú yín jẹ́ ìgbẹ́ má ṣe gbogbo ẹ̀tọ́ ẹ̀ rówó tá a máa ra aṣọ lẹ́sẹ̀ ẹni kò sówó.
Ìyá ẹlẹ́mu ṣe dá. Ilé táwa mú ẹ lè kú rè o.
Ọ̀tẹ̀ ní sùn re.
Tẹ́ ẹ rí bíi tòmátò tó jábọ́ lẹ̀ lójijì.
Wà á
Ẹ̀yìn bú wọn o.
Ó dàbọ̀ pé òyìnbó tí wọ́n ti mú.
Ọmọ rẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọmọ sì sọ ọmọ nírọ̀. Sìnbí sìnbí sìnbí.
Kí la tún rí gbọ́?
Bí n bá rí ọba ìmú sì mọ̀ fọ́. Ṣé ìwọ yín tó mọ̀ ṣẹlẹ̀ lójú oorun èrí lójú ayé ni? Táwọn líra wa kí táwọn líra wa kí táwọn líra wa kí báyìí. Ìwé dírímì èrí mẹ́mbà ni.
Ṣé lóòótọ́?
Ọlọ́run gbé ẹlẹ́dàá o.
Torí ẹ lẹsẹ̀ ń sorí bí orí akọ aláǹgbà, ara ń léra wa kí ẹ láàrin èmi àti ẹ lé èmi kí lójú àlá. Tó bá rí mi lójú àlá rẹ, ó ti ṣe tán ọkú mo fẹ́ pọ́ mi ní. Kí sẹ́rù rẹ èmi sí wọ ìwọ tó gbé ó gbọ́ ìyàgbọ́n ọ̀bá bàbá tán. Kí ní ìlara rú rẹ̀ tí ń fìfì ọ? Ẹ dákun, sí wọn máa ń sun ẹran mọ́ran kíkan kan pọ̀ pa ni? Kí ló ti gbọ́ tó fọ́ rẹ tí ò sí lẹ́yìn odò?
Wò ó sí ń bí fiyọ̀ lẹ̀ fiyọ̀ lẹ̀ mọ́ fiyọ̀ já ó tún fiyọ̀ sí mọ́jẹ́ kí yọ̀ lọ já sí ń bì tó orí ọ̀rọ̀ ẹlẹ́nu wọn sọ ẹran mẹ́ran nǹkan kankan pa á sí lásìkò iléyà o. Àsìkò iléyà náà wọ́n sọ ẹran mẹ́ran tí kò kankan pa o. Àti pé gbàgbé pa ìgbà tèmi tó fọ́ wọ́n ti súpa gúlú rẹ̀. Nígbà tó súpa gúlú rẹ̀ tán báyìí, ìgbà mi tún dúró digbidigbi ní bá ń lé ọkì sí ibi mo fẹ́ fi ọ jẹ́ kọ́ ọmọkùnrin bọ̀ sí i. Àmọ́ ṣe wà yìí, mo education mo education mo
Education ayé rẹ̀ ti bàjẹ́ pẹ̀lú èbò òbú tó.
Wọ́n á máa wò sórí ọkọ̀ ayé ní bọ́ ọ̀fà tó tètè gbọ́ yìí. Tó bá yá tó bá gbà fún mi, ògún rè ọkọ̀ ọ̀run yóò pa.
Ọkọ̀ ọ̀run gan bẹ́tà rẹ̀, ọkọ̀ ọ̀run ó dáa jù ọ lọ.
Èmi.
Ọ̀rẹ́ ní kan.
Ọ̀rẹ́ iye lẹ́yìn náà máa rí o.
Àṣẹ ìrè ó sì kárí lágbára
Ẹlẹ́dàá mi ò ní jẹ́ lórí ibú tó lórí ibú lè yóò dúró tì mí.
Ah, Súnbì, àní ìyẹlẹ́mu ń borí sẹ́nu. Gbẹgbẹ́ wọ̀dẹ̀ ará àtàwà láàrin wa.
Ará lu náà ni. Èmi èsì ẹ̀ sára àtàwọn.
Àní ó ṣàmọ̀yẹ ẹlẹ́mu ó ń bomi sẹ́nu. Bẹ̀bẹ̀ jẹ́ màá lọlé ọ̀yà ilé wa.
Ilé ẹlẹ́mu pupa nǹkan ni.
Ẹ máa lọ.
Tó pupa tó kúrú lọ.
Ègbèrè ibú eléri ibú èyí tó bá wọ̀ ò ní ran ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni ọmọ amẹ́nu òun ẹnu tọ̀tẹ̀nu tọ̀sán ọwọ́ amẹ́yìn òkèyìn tàbí àgbàdo ẹ̀rùn òmẹ́yìn oṣooṣe bí ẹran sísun. Kí ni wọ́n dáadáa tó ń bá ká ọ̀rọ̀ owó jẹun kánú ìwọ náà wọnú rẹ̀ bó ṣe lè mọ lẹ́yìn ọwọ́ amú àǹkárọ̀ pákan wà so sóòrí ń tẹ̀mí wọ̀ ọ̀rọ̀ ọmọ.
Ṣé ọ̀ màkàrà ìbò ṣe jẹ́ ni? Àǹkárá tó mọ̀ mú ní ọdún kẹrin ní ìsìn náà ni. Kò ti pẹ́ ilé ọmọ tí ì pẹ́.
Oró Aṣọ ọdún 4 ló wá wọ̀.
Ara o. Ọ títà lómi ti gbé tí ó rí wọ̀ mọ́. Èmi máa sọ mánéjì ni.
Pẹ̀lẹ́ ìyá ní jẹ́ mo gbádùn pọ̀nmọ́ ẹran kí a ní bẹ lára wọ.
Simbi gbàgbé wèrè fi wèrè ilẹ̀.
Ó dìgbò bá fara lábíyá ìran abíyá náà kó dáa jọ lóòdó òun rájárájá. Ó bá jẹ́ pé ó dáa ni ó tó jẹjẹ kánú tínú rẹ̀ ò lẹ̀ lẹ́yìn ìbá ní òun kí n wọ̀ ọ́ sí láàánú ṣùgbọ́n bí mo ṣe ń wọ̀ n ò ní lè wọ̀ ọ́ sí láàánú.
Simbi sórí tí ò bá sọ̀rọ̀ ọ̀fẹ́ ni èmi ò rí nǹkan kan lára rẹ̀. Tó o mọ bó ṣe rí ni. Torí olórí gbogbo ara rẹ nísìn ọ̀sẹ̀ kẹ́ bí àmukù ọ̀sán ẹ wò di bó ṣe pẹlẹbẹ mọ́lẹ̀ bí òwe bí ilẹ̀ bí ọ̀lẹ̀ ẹ́ olórí bí tán fi ń pọ́n fùfú ni wọ́n sì sápọ̀ òun náà yẹn ń sakọ lójú ara rẹ̀ ní ó sapá bí apá bá má díẹ̀ òbó ṣe rí bí àgùntàn Oòduà ó ọ̀ ní rọ́ọ̀kùn gidi kì ọ́ ẹ ògúnrè ọ̀rì àbí ń tẹ̀lé wèrè o. Yóò tẹ̀lé ọ orí ẹ bàjẹ́. Rẹ́bẹ́ níyà yìí mo fi omi mo fi la ẹmu mo ní wa ni mo ní yóò da báyìí yóò da wájú yóò da lẹ́yìn báyìí bí àlẹ́ apọn mi ta mo ní bò ní òsè mọ́ fún mi la ẹ ó ló fún mi là ṣé òun náà kọ́ la ti gbẹnu síta Tọ́kàn yín.
Àṣírí ti tú. Ṣówó lẹ̀ tẹ̀ wá ṣówó lẹ̀ wá tó tó bẹ́ẹ̀ ẹ bẹ́ẹ̀ kú ṣe tajà ọ̀nà tó kò yọ lára yín.
Kò lè yọ.
Nígbà tí wọ́n tajà àlùbáríkà.
Ẹni sì tẹ́wọ́n ní kò fẹ́ ra aṣọ nínú ìlú wa yìí, ọ̀nà lówó múlẹ̀ o.
Níbo wọn ti rí?
Aṣọ ọdún eégún tà sí ìlú tọ́ yìí, ṣé ẹ ra aṣọ ọdún eégún? Ẹ̀jẹ̀ ń tẹ́ mọ́ òfò ránú.
Téèyàn bá ti tajà erùpẹ̀ ni yóò gbowó òkúta.
Ẹ ti gbowó òkúta.
Ẹ mú ẹmu yín.
Ayíkọ́fà.
Ẹ má ya bímọ o.
Ẹ dìde, ẹ dìde, ẹ má lọ. Ẹ má sọ.
Ẹ mú kíní yín pẹ́ o.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ìjọba ẹ má ní àwọn èèyàn tó bá ya.
Àkàbílẹ̀.
Ẹ mú tẹ́lẹ̀ náà ni.
Ẹ dìde, ẹ dìde, máa mú yín lọ bọ̀.
Ẹ máa mú.
Ẹ máa ò lè ṣerú èyí o kó máa kà àbámọ̀. Wọ́n ṣe é ṣe náà ni o sì máa ṣe lọ.
Ọmọ sọ.
Rèbé padà bà tèmi jẹ́ ládùúrà ẹ̀bẹ̀ tí mo bẹ̀ ẹ́, ó padà lọ tú àṣírí mi àbí tiẹ̀ ta lẹ́yìn. Rèbé, ládùúrà ẹ̀bẹ̀ tí mo bẹ̀ ẹ́, ó padà lọ sọ fún ọ pé èmi mo mú omi mo ya lu ẹmu.
Ṣé ẹ̀yẹ omi lẹ mu?
Ṣé mi ò ya omi lu ẹ pẹ̀lú ẹ̀bẹ̀ tí mo bẹ̀ ẹ́?
Ṣé nǹkan gidi lẹ̀ ń ṣe lójú ara yín?
Ṣé nǹkan gidi ni mo ṣe?
Tí a bá máa mu omi, kí a mọ̀ pé omi lọ́mu, tó bá máa mẹ́mu náà ká mọ̀ pé mu lọ́mu, ẹ wá yẹ omi lẹ mu.
Ẹ iṣẹ́ ọwọ́ ẹ ni n ti máa ṣe fún ẹ, ẹni tó máa gbà ẹ lọ́wọ́ mi ó máa gbìyànjú.
Kí ló máa ṣe fún mi?
Nǹkan kí lèmi máa ṣe fún ẹ? Ṣó. Rébé, kódà lẹ́ni ìṣá àbí ìwúlò máa gbà. Ayé ọmọ yìí máa ta lẹ́ni. Rébé, Rébé wá fẹ́ kú.
Tá a bá ní ká mẹ́yìn, ọ̀la la máa mú.
Bàbá, ẹ ṣé gan. Bàbá o.
Fẹ́ sábólógùn ti ní ọ̀sà, bọ́ bá sábólógùn ti ní ọ̀sà, ó di dandan kó oògùn ọ jẹ́ fún ọ bó ṣe yẹ kó jẹ́. Láàárọ̀ kùtùkùtù ọba mákin, láì tí ìbẹ́ẹ̀dá láàyè kankan sọ̀rọ̀, lọ́mọ mu gáàsì kan nínú tí mo gbé fún ọ, láì tí ìbẹ́ẹ̀dá láàyè kankan sọ̀rọ̀ ni o. Bọ́ bá ti sábólógùn ti ní ọ̀sà, ó di dandan kó máa jẹ́ fún ọ bó ṣe yẹ kó jẹ́. Ẹnìkan ọba ẹkún wọnú ọ̀dẹ̀ mi náà ẹ̀kọ́ mọ̀ bẹ́ẹ̀ ni jáde. Èmi Balógun Ògún máyàlé koko bí ọ̀tá. Wò mí, níwọ̀n ìgbà tó ti wọlé tọ̀ mí wá, tó ti rí mi gẹ́gẹ́ bí aláfẹ̀yìntì rẹ, tó ti rí mi gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ fẹ̀yìntì, ó di dandan kó mọ rí tiẹ̀ ṣe. Èèyàn ní sọ̀rọ̀ lọ́nà kó má lámì àwọn lára, ó mọ rí tiẹ̀ ṣe. Lásìkò ìgbà tó ń wọlé tọ̀ mí pé mi lè rí gẹ́gẹ́ bí aláfẹ̀yìntì rẹ, ó mọ rí tiẹ̀ ṣe, ọmọ rí tiẹ̀ ṣe. Sábì mo ti ní ọ̀sá o, kó ba lè rí bó ṣe yẹ kó rí.
Ẹ ṣé bàbá, ẹ máa pín in bó bá yẹ jẹ́ ṣùgbọ́n.
Débọ̀, dákun láì, ìyàwó rẹ̀ ń kọ́ ná.
Ìyàwó mi lẹ béèrè bẹ́ẹ̀ yẹn, ìyẹn mà ti bá tiẹ̀ lọ.
N tó ń wí fún mi ni pé ìyàwó rẹ ti lọ.
Ó ti lọ.
A jẹ́ pé ibi tá a fẹ́ gbé obì sí, obì padà lálẹ́ wù ń bẹ̀. Fẹ̀kàn tẹ́lẹ̀ náà kìí ṣe irú ẹ̀ tó yẹ kó fẹ́ nù. Ìràwọ̀ yín ò bára yín mu bí ti wù kó kéré tó. Ìràwọ̀ tiẹ̀ dà gẹ́gẹ́ bí ìràwọ̀ omi, tiẹ̀ wá jẹ́ràwọ̀ náà. Dákun, bí náà tómi bá wá pàdé, ṣé wọ́n máa rara wọn lọ́wọ́ ni? Ìkọ́ pà kan ni ìpa ọ́ lára gan. Ọ̀rẹ́ ni tó yẹ kó fẹ́, irú ẹni tẹ́lẹ̀ dá rẹ rọ̀ mọ́ tí ọ̀ràn gbèsè ayé rẹ lọ́wọ́ ńlẹni tí ò jẹ́ èèyàn. Ọ̀rọ̀ mi ò yí ọ rárá. Ẹni tó ṣe pé láàrin ẹgbẹ́, kódà nínú ìdílé wọn pàápàá, wọ́n ti lérò pé kò lè jẹ́ èèyàn. Tí ìwọ gangan fúnra rẹ bá rí, ọmọ wo níwò wípé ṣé mi sí irú ẹni yìí ń ló lè fẹ́ tí ọ̀ràn ìràwọ̀ rẹ lọ́wọ́. Ìràwọ̀ tiẹ̀ ó wá dà gẹ́gẹ́ bí atẹ́gùn. Ọmọ pé ìràwọ̀ náà mo pe tiẹ̀ lẹ́ẹ̀kan. Bátẹ́gùn bá wá ń fẹ́ síná, bó ni ó ṣe máa ṣe? Yóò mọ jò bìlàbìlàbìlàbìlàbìlà, yóò mọ wá dàbí ẹni pé wọ́n nìkan lọ mọ̀ sí láàrin ẹgbẹ́, láàrin ọgbà. Wòmí, irú ẹni tó lè fẹ́nu tí ọ̀ràn gbé sí ayé rẹ lọ́wọ́ débọ̀.
Bàbá, nǹkan tẹ̀ ń sọ ò yé mi. Nǹkan tẹ̀ ń tọ́ láti sọ ni pé ẹni tó yẹ kí n fẹ́, ẹni tí ò jẹ́ kankan láyé yìí.
Yóò jẹ́ yàn rárá.
Ok, bàbá, mo ti gbọ́ yín. Kò sí wàhálà, mo ti gbọ́ yín.
O ti gbọ́? Dákun, bá mi fi sọ́wọ́ àlàáfíà rẹ mọ́ fi jẹun kó o ṣiṣẹ́ lé lórí ní kíákíá. Àti pé débọ̀ mọ́ wàá gbàgbé.
Ẹ má wọ̀.
Jẹ́ kí n tí fóònù mi tójú fóònù mi bá ti tan ná.
Àwọn nǹkan mi sì tún kù tí wọ́n máa ṣe fún ọ tẹ̀léra tẹ̀léra ni.
Ẹ má worry, ẹ má worry.
Wọ́n gbọ́dọ̀ mọ rí tiẹ̀ ṣe.
Àmín.
Ẹ jẹ́ ń rí, jẹ́ kójú fóònù mi ọ̀tọ̀ tó bá ti tán náà kò.
Títí alẹ́ màá kọ̀ sí yín. Ẹ má gbàgbé mi o. Kò sí wàhálà.
Bó wọn ṣe wá gbàgbé rẹ.
All right, wa màá pè yín ṣẹ́gbọ́n.
Ọ̀kárì láì.
All right.
Àkànmú ẹ̀rọ bá ṣòro bí èwe wo sàbólò kù ṣe. Sórí èyí tí mo gbé fún ẹ, gbogbo bí mo ṣe sọ fún ẹ pé kò lò gbogbo nǹkan tí mi ti parí síbẹ̀ o tó sọ pé kó ṣẹlẹ̀ sábúrò ẹ, gbogbo ẹ ló máa ṣẹlẹ̀. Àṣà ni ó jẹ. Bó ṣe wí lọ́sùn máa jẹ́ bàbúrò ẹ.
Ọ̀dà kan mú o, ọ̀dà kan mú o,
Rebecca, báwo ni o?
ọ̀dà kan mú.
Ọ̀dà kò burú, o ṣe.
Ajẹ́fà.
Tó bá jẹ́ pé lóòótọ́ bẹ́ẹ̀ ṣe sọ, tó bá ti lè rí bẹ́ẹ̀ fábúrò mi, inú mi á dùn.
Àkànmú ò máa ṣòro bí èwe. Ó ti rí bẹ́ẹ̀, ó ti jẹ́ bẹ́ẹ̀. Àwa òṣoògùn kó má jẹ. Gbogbo èyí tí mo wá ti padà sọ fún ẹ nínú ilé, ọwọ́ ọ̀tún báyìí má fi síbẹ̀, ọwọ́ òsì báyìí ni kò fi sí.
Kì má bàa.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé àdúgbò sà.
Ọkọ̀ àrèfo, ọkọ̀ àrèfo, o ṣeun gan o.
Ẹ ṣeun.
Àkànmúkànmú adára, ó ti rí bí ó dẹ̀ sì ti jẹ́ bẹ́ẹ̀. Ọmọ dáadáa.
Ọlọ́run ọmọ tí gbogbo òtàwà tẹ̀ wá gbẹ báyìí àtẹ̀wá rí. Ṣé tálẹ̀ bẹ̀rẹ̀ tálẹ̀ bẹ̀rẹ̀?
Bọ̀dá Sanjọ́, Bọ̀dá Sanjọ́ mo wá wá.
Bọ̀dá Sanjọ́ yìí wò láti bo Bọ̀dá Sanjọ́ báyìí sọ̀rọ̀ mi tọ́ Bọ̀dá Sanjọ́ kí ni pariwo báyìí ó ọba kú kí ni ọba kú fún ọba sí ni kọjọ́ bá Sanjọ́.
Bọ̀dá Sanjọ́, èmi rèé ni o, Bọ̀dá Sanjọ́, Bọ̀dá Sanjọ́,
Màá ń rí ìlànà báyìí Bọ̀dá Sanjọ́ kí ni báyìí.
Bọ̀dá Sanjọ́.
Ṣé wọ́n sọ pé mi ò mọ̀ pé mi ló béèrè ni? Èèyàn parọ́ Bọ̀dá Sanjọ́, Bọ̀dá Sanjọ́. Ah, what kind of idea is that? Sẹ́yìn lọ́wọ́ wa ni. Èmi kọ́, ta ló tún jẹ́ Bọ̀dá Sanjọ́ bí? Àwọn Fúlàní bọ́ tí wọ́n múra wá pààyàn náà nílé kọ́ yẹn ni. Ó wà lára yín. Bọ̀dá Sanjọ́ hàn, Ọbásanjọ́ ni.
Kò fẹ́ kí n wọlé ni.
Débọ̀.
Tálẹ́ nìyẹn.
Ah, ọmọ tí mo sọ wọn pé ó ń bọ̀ àárín mi ni.
Ọmọ tó ló ń bọ̀ wá rí ẹ.
Ah, wà nílé. Mo ṣe kinní.
Tó lọ gbé wa.
Ìbẹ̀rẹ̀ tó tẹ̀fẹ̀ fún ìyàn lówó ni.
Rebecca, ó tiẹ̀ da. Ìwọ náà ni mò ń wá lọ sílé, ṣọmọ kórìí ẹ ti yí ṣá. O tún bẹ́ẹ̀ lọ, màá dá ìgbàjú. Irú rubbish wo nìyẹn? Kí ló máa ń ṣe ẹyẹ ìran? Dábì náà, kí ló máa ń jẹun lọ nínú ọpọlọ yín náà? Ohun tí ẹ ò bá rí ẹ dẹ̀ máa sọ káàkiri. Èwo ni wèrè gan-an? Ṣé gbogbo èèyàn tó bá lọ sí ọ̀dọ̀ babaláwo ló ń lọ ṣe oògùn kà ń bẹ̀ ni? Dábì náà, jọ sọ fún mi, kí ni reason tó fi lọ sí ọ̀dọ̀ àbúrò mi tó lọ sọ fún wípé èmi fẹ́ gba ilẹ̀ mo dẹ̀ ti lọ ṣe oògùn?
Èmi ò mọ̀ pé yẹn ni nígbà tí mò ń gbọ́ lò ó dáadáa o, bó bá yẹ fẹ́ kó rí fàbúrò ẹ̀ ló ṣe máa rí o, lò ó dáadáa o, sàá bí mo ṣe ní kó ṣe rí o, kíní kan kíní kan.
Kò dẹ̀ ní dáa fún ẹ. Kò ní dáa fún ẹ náà, yes, because nǹkan tí ò rí lòún gbé tó lọ ń sọ ìsọkúsọ káàkiri. Ó yá wèrè ni, àbí wọn ni wèrè tó ń ṣe gan-an? Èmi tí mo dìídì lọ sí ilé babaláwo nígbà tí mo mọ̀ wípé àbúrò mi wà ní ipò àìsàn, mo dẹ̀ ní kó bá mi ṣe oògùn tí ara ẹ̀ máa fi yá, wọ́n dẹ̀ ṣe yẹn fún mi. Ìwọ wa lọ sọ fún àbúrò mi, wọ́n lọ ń pa irọ́ olórí burúkú kan fún orí ẹ̀ dàrú ni, àbí wọn ni wèrè gan-an?
Ẹ èmi ò mọ, ẹ mo sì lè ṣàtúnṣe, ẹ jẹ́ n padà lọ bá àbúrò yín, kò ń ṣoògùn ìkà ní o, àbí.
Kò dẹ̀ ní dáa fún ẹ pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ ìwọ má.
Daddy, mummy, nǹkan tẹ́ ní kí n ṣe láti ìjọ tí ìyàwó ti bí ti lọ.
Ọkọ mi.
Ọlọ́run ti padà ṣe o. Ṣé wàá rí nísìn? Mi ò wá kówó lọ síta mọ́. Inú ìlú ìgangan ni mo ti wá rí ìyàwó tí mo fẹ́ fẹ́.
Ọtí ẹ̀dá bá ẹnu wọ́ọ̀ka ọmọ ẹ̀dá ọmọ pé àwọn àgbà bọ̀ wọ́n ní ẹ̀dá bá mọ̀ yí ẹ̀dá mọ̀ bàbá yìí àgàrà dà ẹ̀dá bá wọn ọ̀ka yìí láì ẹ̀yà
A kú oríire. Oríire ni o.
ọmọ ẹ̀jẹ̀ bí ọ̀fà ìgan ọ̀fà ìgan torí ọba àgbà mo mú yẹ gan àmọ̀jà sí yẹ gan gbé díẹ̀ ló kọ ọkùnrin kan láti máa gbé ẹ̀rọ ń kòkò àti ọ̀tá kòkò àti búrẹ́dì ni bẹ́kà ni.
Ó dà ní báyìí.
Ẹ ṣáà máa ń láìkẹ́ máa sọ.
Èmi sọ fún mi tí mo bá múlẹ̀ nínú lọ́ọ̀kan ọ̀wá mọ́ tí mo ti fún ni mo kàn sọ fún ìyá rẹ̀ ni pé ọkùnrin tó ń ní pé ó ní wàá pa o bí ìyá rẹ̀ ò sì dá ló mọ̀ nù kò mọ̀ pé mo parọ́ fún ẹ mo sì jẹ́ fún lẹ́jọ́ ẹ̀dá pé mo parọ́ fún ẹ ní ẹ̀ka ọmọ abúlé ibo ló pe rẹ̀
Ó ga.
Ó ń dárúkọ agboolé olóróró kan ní bọ̀ mo pé sọ ní pé kò jìnnà sí gbogbo ìbàdàn.
lọ́nà ọ̀dọ̀ àwọn bàbá ń lù.
Bẹ́ẹ̀ ni àwọn ẹ mọ́ ni.
Rebecca. Rebecca.
Ẹ má ṣíwájú eléyìí pẹ́ ẹ̀dẹ́ jọ́jàre ọkọ mi, kí ló ti porúkọ ẹ̀ mọ́?
Rebecca. Rebecca ló forúkọ ẹ̀.
Rebecca. Ó ga ní ẹsẹ̀ bàtà bíi 6 báyìí.
Ó dúdú díẹ̀, ó fẹ́ rí rùn. Ẹ́
Ẹ̀yin náà tún mọ̀. Àwọn ti tán nìyẹn.
Ah, irọ́, ó ṣe wọ̀.
Ní kí mo ṣe fún ọ? Kí ló fẹ́ pa mí sí? Wọ́n lè yín ọ̀kan mi. Mo sì sọ̀rọ̀ ẹ̀mí mi ti fẹ́ bọ́ farada. Rèbékà. Rèbékà ló pè báwọn. Ọlọ́run ti ẹ̀sìn tó ti wá sọ fún mi. Wo fẹ́ sí bí ó lè lọ o. Ah! Tó bá yẹ pé Rèbékà nìkan lóbìnrin tó kù lórí èpè tọ́lọ́ ń da tó kù o, kéèyàn di fadá gan ọ̀sán.
Bẹ́ẹ̀ni,
Ọmọ náà burú tó yẹn ni. Ṣé kò ń ṣe pé bóyá nítorí pé ọmọ náà wá láti bóyá bí àwọn ọmọ tí ò jẹ́ kó ẹ má wo ti personality ẹ, mo ready láti túṣe ẹ.
Pé òní nǹkan kan nítorí ọ̀dà ni.
ìrọ̀lẹ́ ló máa ń wẹ̀.
Ó ya wèrè kú. Ọmọ ìkọ̀mọ̀ sí tí ó kọjú tó jọ lójú o. Tí ẹ bá ti pé Ọlọ́run wà ń pò rẹ̀, ilé ayé ò tó dàrú. Rèbékà tó ẹ pé bọ́lá fún ní gbogbo Abẹ́òkúta tó fèkó séèrè rẹ̀ yóò sì tún da gbogbo náà kò nítẹ̀lọ́rùn rèé. Oko tó jẹ́ wọ́n dáná sun lọ́dún kan ńgbà kínní, oko tó éka 9 tó lọ sọ pé òjòlá wà ń bẹ̀, baálẹ̀ ní pé kí wọ́n dáná sínú kòkó ń kòkó tí baálẹ̀ ò sì sọ nǹkan kan. Rèbékà pọ̀mọ́ sí ojú ò lè sọ kèsì.
Kéèké tún máa wò ọmọ yẹn ò ní kìkìsẹ́ ẹ̀. Àlùbáríkà ẹyọ kan báyìí kò sí lára ẹ̀. Ṣé bọ́mọ ní mọ̀dí? Ṣé bí mọ̀dí bẹ́ẹ̀ kò fẹ́ mọ̀dí? Ṣèyí náà ń kọ́ ọmọ ìyá aláta, ọmọ yẹn lálùbáríkà lára. Bàbá ń bá rí ẹ̀ ìsìlámíà tó bá kọjá ní mẹ́fà mẹ́wàá yóò mọ kí yín báyìí.
Ọmọ
Ọkọ mi kò tí ì rí ọ.
ọmọ ẹlẹ́dàá mi mo dúpẹ́ tó gbà bọ́dún. Rèbékà, Rèbékà, aburú nínú ayé rẹ kò sí tí ò lè rí bó ṣe wà wọn.
Ọlọ́run dúpẹ́ o. Ẹ́
Ọmọ tó ń bá yọjú síbẹ̀ tó bá di káàdì hàn báyìí, ó lè torí ẹ̀ fún wa sọ́mọ̀ bọ́lẹ̀.
Hey, Rebecca.
Ṣáwárí ẹ. Kódà mo ní ẹ̀lẹ́ ń bẹ̀ o.
Ọ̀rẹ́ mi. Ṣé kí n dúró ni àbí kí n máa lọ?
Àbọ̀ ọba lè dúró ọdún o, bọ́ọ̀ bá sì lè dúró, ń bọ̀ nílé.
Ń dúró, mo fẹ́ràn ọdún kan báyìí, ń dúró.
Àbíkẹ́, ṣáwa lọ bí à ń lọ mọ́ ni báyìí.
Àbíkẹ́, ọ̀sì á dá ń dúró lánàá.
Má bínú, èmi àti Rèbélà jọ jáde, má bínú sí mi.
Ta ni ó fi kàkí fàájà o? Ta ni ó fi kàkí fàájà? Ta ni ó fi kàkí fàájà o? Ta ni ó fi kàkí fàájà? Kò wẹ̀rí olóòórùn, kò wẹ̀rí ọmọ àfòkú ajá jẹ̀rẹ̀ sí. Ta ni ó fi kàkí fàájà? Ilé kẹnu sí ọ, àkàkí kẹnu sí ọ, ń kẹnu sógiri mọ̀ bá sọ̀rọ̀.
A ó lọ sí táǹpò pòní ayírádà tọ̀lé. Ìwọ tẹ́ pé gbogbo àṣírí rẹ la ti mọ̀ nílùú. Àwọn kan ń sọ nǹkan míì ni.
Àṣírí ta ni?
Tó ọ̀ya wèrè rí ni, òun pé n ti gbọ́.
Béèrè ni o.
A ní mo ti gbọ́. Mo ti gbọ́, mo ti gbọ́.
Àbíkẹ́, ọ ti gbọ́ àbí ọ ti gbà?
Ó dà, mo ti gbọ́, mo sì ti gbà.
Ọ ti gbọ́, ọ ti gbà.
Mo ti gbọ́, mo sì ti gbà.
Ṣé kìí ṣe pọ̀ ń tàn mí?
Mi ì fún ẹ, mo ti gbọ́, mo sì ti gbà.
Tó bá jẹ́ pé ọ ti gbọ́, ọ ti gbà, ó yá dì mọ́ mi. Kí náà tá bò jẹ́?
Àbíkẹ́. Mo ti gbọ́. Ìwọ tó ti ya wèrè rí.
Ẹ jọ̀ọ́, mo bèrè bọ̀dá Kósà.
Kósà! Kósà!
Yes, Tani.
Ó lálejò.
Ó ń béèrè ẹ.
Oh boy.
How are you, boy? What's up? Anyway.
Èmi ní kò ní kó wá rí mi lẹ́nu. Èmi náà mo kó wá rí mi sọ. Lọ sórí tí mo fi fún pàdé. Bá mi wò ó má bẹ̀rẹ̀ sí ẹnu.
Yeah, now, sure for you.
Ẹ lẹ́ ìyá wa, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ mo béèrè Ṣèyí.
Láti bo?
Ọ̀rẹ́ rẹ̀ abúlé náà ni, àjọ wà lábúlé náà.
Ó dáa, mo ránṣẹ́, mo yẹ kó ti dé, kò tí ì dé báyìí.
Kò tí ì lè dé, ó máa wà lábẹ́ ààbò.
Àbí ààbò ṣán ti dá lè jọsìn lẹ̀ nínú ìlú wa yìí ni?
Abẹ́ ààbò wọn tí gbogbo àwọn ọmọ obìnrin tó rẹwà ní ìlú wa yìí máa ń wà. Kódà wọn kẹnu sẹ́mi gan ìgbà wọn náà.
Ah, ó ti yé mi. Àwọn kọ́pà ẹ̀ wọ́n dá lè jọsìn sílẹ̀ nínú ìlú yìí.
Bẹ́ẹ̀ni.
Ayé wọn dẹ̀ ti bàjẹ́.
Ẹ wo ìyá wa ti ta. Ẹ̀mí ló mo pè yín ọ̀nà ẹ̀ta ló kà á fúnra mi o. Kò sí ìtọ́ máa débẹ̀ tọ́ máa ní rèébé rèébé ló sọ, rèébé ló sọ. Èmi ọ̀dọ̀ lórí nǹkan kí n mọ́ sọ.
Ó ti yé mi.
Òwe sì ni mò ń ṣe yín.
Èké àdúgbò, ó ti yé mi.
Ewé mò ń ṣe yín, ẹ má jẹ́ gidi mọ́ mi lọ́wọ́ o.
Ó ti yé mi. Èké àdúgbò. Ayé àwọn kọ́pà ti bàjẹ́ nínú ìlú yìí. Bí tí mò ń lọ ibẹ̀ ni mò ń máa pátì ni. Ọ̀dọ̀ kọ́pà ni mò ń lọ. Ayé wọn ti bàjẹ́ nínú ìlú lọ́sàn-án yìí.
Kọ́pà! Kọ́pà wọn kọ́pà wèrè! Kọ́pà lórí burúkú àwọn olóṣì! Kọ́pà! Ọmọ mi dà! Ẹ̀yin kọ́pà olóṣì!
What's your problem? Corpus Lodge ni wọ́n ń pè bíbà yìí. Tẹ bá wò dáadáa, ibi báyìí nìkan ní ilé orí òkè ní gbogbo àdúgbò yìí. GRA ló wà. So you don't constitute nuisance here. Why all this hullabaloo?
Wait, do you even think you are inside market? Why are you shouting like this? Ariwo ti pọ̀ jù now.
Kò sí bí o, bẹ́ẹ̀kì ní mi lọ́wọ́. Ó yẹ máa bọ̀, ó yẹ máa bọ̀, tó o bá lọ, máa bọ̀ bẹ́ẹ̀, ó yẹ máa bọ̀, máa bọ̀, ọmọ burúkú ni ẹ́, ṣébi tí mo rẹ̀ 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 bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀, ipa bí àwọn kọ́pà, kọ́pà lórí burúkú onígírímù àbí gógógó wètọ́wọ̀, ó yẹ tẹ̀lé mi lọ. Ó yẹ máa bọ̀ bí, ó yẹ máa tó bá lọ, tó bá lọ, ṣe yí, ó yẹ máa bọ̀, ẹni sórí rẹ̀ yóò lórí burúkú kọ́pà, jẹ́ tí ẹ bọ̀, tí bá bẹ̀, wọ́n dárò lẹ́nu.
Bọ́láńlé jáde o, tuntun mi tún ti ṣẹlẹ̀. Máa bọ̀, máa bọ̀, ìwọ́dà.
Mọ́mì, ẹ bá ń kìlọ̀ fún Rèbé kó má fojú ọmọ kékeré wò mí.
Dádì wa, kí ni Rèbé ṣe fún yín?
Mọ́mì, ẹ má máa lo ẹ fún mi, ẹ má máa lo ẹ fún mi.
Ó dáná, kí wàá ní Rèbékà ṣe fún yín?
Rèbé ó lọ sọ fún mọ́mì mi pé mo jẹran jẹ nínú pọ́ọ̀tù.
Ẹ ṣẹ́yìn náà wá jẹran jẹ lóòótọ́ ni.
Ah, ẹ má bí mi o, ẹ má bí mi o.
Ẹ wo, ó tẹ̀sí da. Ṣé rí ẹ̀mọ́kọ́ tó ṣẹlẹ̀? Ṣé Rebecca ó gbà bisikíìtì lọ́wọ́ yín ni àbí kí ló gbà lọ́wọ́ yín?
Ah, ooo. Mọ́mì, ẹ bá ń sọ fún ọkọ̀ gbọ́n nǹkan táyé wí, ẹ bá ń sọ fún un.
Nǹkan tó sọ ni pé Rèbé lọ sọ fún màmá ẹ̀ pé òun jẹ́ ẹran jẹ nínú pot. Rèbé lọ sọ fún ìyá ẹ̀ pé òun jí ẹran jẹ nínú pot.
Rebecca pé ó jí ẹran jẹ.
Ó lọ sọ fún ìyá tiẹ̀ pé òun jí ẹran jẹ.
Wípé ó lọ sọ fún girama tiẹ̀ wípé Rèbé sọ fún ìyá tiẹ̀ pé ó jẹ́ran jẹ. Ẹ gbọ́. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ṣé ó bẹ̀ yín nínú ni?
Bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Ṣé o ti yé? Ẹ bá mi bẹ̀ wọ́n kọ́, má bínú.
Ẹ má bínú, má bá wí tó bá dé.
Mọ́mì.
Sá.
Ẹ bá ń kìlọ̀ fún Rèbé tó bá tún ṣe bẹ́ẹ̀ níjọ́ mi. Nǹkan tí mo fi jù ú lọ, màá fi hàn.
Ló bá tán. Ẹ máa lọ kó sí Rebecca lé báyìí. Àmọ́ màá bá wí.
Wọ́n á bá wí tó bá dé.
Mo gbé o ṣáwọlé tọ̀ mí láàárọ̀ yìí o.
Ọ̀rọ̀ ilé ayé ìgùn òsè wá yé mi mọ́.
Kò sí wàhálà.
Nǹkan tó kọjú sẹ́nìkan ló tún kẹ́yìn sẹ́yìn ọkàn. Ọ̀tọ̀ nǹkan tí mo bá wà.
Kí ló ṣẹlẹ̀?
Rèbé ló yẹ kí n mọ̀ pé àwọn agùnbánirọ̀ wọ́n gun ọmọ mi débi pé wọ́n fẹ́ fún lóyún mọ́nú ilé.
Wọ́n dẹ̀ wá ẹnu.
Wọn ò dẹ̀ wá mí nu ya Rèbé. Àní Rèbé ló jẹ́ kí n mọ̀ pé àwọn agùnbánirọ̀ fẹ́ fọ́mọ mi lóyún mọ́nú ilé.
Wọ́n ń gún ọmọ ẹ̀.
Wọ́n gùn.
Wọ́n wá fẹ́ fún lóyún.
Ẹ tán wá lùlù wa.
Wọ́n fọ́mọ ẹ̀ lóyún.
Wọn ò tí ì fún lóyún, wọ́n fẹ́ fún lóyún.
Àwọn agùnbánirọ̀. Wọ́n ń gún ọmọ ẹ̀. Ẹ ṣọ̀kadà. Olórí burúkú náà agùnbánirọ̀ yìí. Kí ló dé tó má gún ọmọ lọ́mọ? Ẹ àti ẹ̀wá gbọ́ àtẹ̀mẹ́nu kò lórí yẹn. Àmọ́ ìtẹ́yìn náà bá wà nínú kó dáa. Ṣé mi nìkan ni mo wà láyé ni? Ẹni Rebecca ìkànnì ṣẹ̀kú mi. Ọ̀tọ̀ ni tó máa lánàá, ọ̀tọ̀ ni tó wà lẹ́nu.
Nǹkan tó dáa ló ṣe.
Nígbà tí mo wà nínú ọmọ ìṣẹ́fà ayé kò tọ́ sẹ́yẹ sóúnjẹ fún mi jẹ dábírú wà láwòlè lẹ́yìn báyìí. Ẹ wò ẹ jọ tó lọ́rọ́ mi mo ṣe wà yìí. Ẹ máa dé mi lẹ́yìn dìde ẹ máa lọ.
Ẹ má máa lọ.
Nǹkan tó dáa ni Rèbé ṣe.
Nǹkan wá fẹjọ́ sùn, ẹ̀yin tún dé yóò lè bá tiẹ̀ jẹ́. Ẹ má bá mi, ẹ má mi jẹ́ ẹ lọ, ẹ lọ. Rẹ̀bẹ́kà! Ọlọ́run máa jẹ́ ìṣọ̀bọ̀ bí láyé mi. Ọlọ́run máa jẹ́ ìṣọ̀bọ̀ bí láyé mi. Bẹ́ẹ̀ yìí bá dé Rẹ̀bẹ́, títà bá dé ẹ̀, títà bá dé.
Okele! Okele!
Ma?
Aṣọ gbọ́ pé wọ́n ń kan géètì ni.
Ẹ má bínú, mi mọ, mo ń ṣe nǹkan lọ́wọ́ lẹ́kùnlé. Ta ló wà ń bẹ̀?
Àwa ni o.
Ọlọ́run dá wa ni o.
Ẹ káàsán o.
Àwa ni.
Mo ti miss ẹ.
Ojú rẹ ti ṣe.
Mọ́mí.
Ẹ ṣá mọ kọlùkọlù. Mo rò pé olùtàn tí ń bó káàdì làwọn ti ń bọ̀. Àbí ìwò tún lè lè báyìí wo ẹ̀yin lẹ máa ń júbìlẹ̀ sàn tẹ̀sí o.
Hello, Débọ̀, ṣàlàáfíà ni. Orí sí òsì yọnu o. Ọlọ́run ṣeun. Bó ní ìyàwó àpàdodo tó gbé sọ́dọ̀ sí òfin wàhálà kankan? Kẹ̀tí ìfún ọ ní o. Ẹ̀yin ò nílò fífa. Ṣé bí wọ́n ní orí ọ̀kẹ́rẹ́ koko láwo bá wífọ́ mẹ́ni agbọ́? Ṣé bí mo sọ fún ọ? Ẹ ń bá mọ bí ọ̀rọ̀ ògùn sí ọ̀tọ̀ ọlọ́rọ̀ ni. Ṣé ń wí fún ọ? À nǹkan ló jẹ ìrí o. Kéèyàn bímọ kẹ́nu èèyàn sì má ka. Kẹ́nu èèyàn sì má ka. Ó ò tí ì rí nǹkan kan. Ẹ ń bá ti bímọ ọ̀ràn ní pọ̀n. Ṣé bí ń tọ́ lọ fẹ́ nu? Kẹ́kẹ́ lórí wọn o. Yàsín sọ̀rọ̀ ọmọ mi mọ̀ mọ̀dé. Ọkàn lọ bí sẹ́ńjọ́ kan lọ́kàdé. Ọkàn bá bí òkú bíi mẹ́rin lẹ́nu ọ̀nà ilé rẹ ni. Tí ó ti sọ ilé rẹ di mọ́ṣúárì. Tó bá ní kí ló dé, ó lè pé mọ́ṣúárì bí tó ń gbà kọjá ó kún. Òun wá wò pé kóun hẹ́pù wọn lọ́ọ́ ti wá kókò wálé fún ọ. Yàsín tó lè ṣe sẹ́ ọmọ rẹ ní ọmọ rẹ. Èyí tó lè ṣe mọ̀ sọ fún ọ. Ìròpọ̀ ọmọ. Ọmọ nǹkan nílùú wa yìí tí wọ́n bá dá fáfún báyìí, tí wọ́n bá ti na fámọ́lẹ̀ báyìí, tí wọ́n bá dákọ̀ ifá kákò ni. Ìfẹ́ èrí nǹkan kan sọ sọ́rọ̀ ẹ̀. Tí mo mọ̀ pé tí ifá gan ifá fi ọ̀dà sáà ìgbẹ́ni pé sójú tí a náà fọ́. Ọmọdé pé njọ́ kan ní ń sọ̀rọ̀. Ẹ̀ tí ò ṣẹlẹ̀, ọkùnrin tí ó rìn ẹ̀tẹ́ pé arọ ni ló ní pé ọyọ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ káyàwó ń yàwó mọ́lé. Ọlọ́run ló ní kí àyàn lọ pé ṣé bá rọ lẹ́ni ọ̀tọ̀ ní kábíyèsí kan ti múra lẹ́dẹ̀ ẹni ẹlẹ́ni àrọ̀ bó ló sì yọ kẹ́lẹ́ tí ò lẹ́sẹ̀ kọ̀mọ́ sí díẹ̀ dá lára. Baálé kan ti wọ́n ti kó oríṣiríṣi nǹkan kalẹ̀ pé ọ ní àwọn ìbọ̀gún ni. Ìgbà tí wọ́n gbẹ́ni débà wíbarò wọn ètí wa sọ́sẹ̀ ìra wíbarò ni wọ́n ní rárá bí tí máa ń lò náà nù níbi tọrọ kọ̀ lẹ́sẹ̀ ni wọ́n ní ọ̀lẹ́sẹ̀. Àwọn abilé rẹ̀ ṣé bó lọ yọ kẹ́lẹ́kẹ́lẹ́ ni ó ní ọyọ ni ẹsẹ̀ ó lè yọ ó ní tó bá ti fẹ́ yọ ẹsẹ̀ máa yọ ọ̀tá ẹsẹ̀ tó ti tín. Ọmọ kò sí ní ìdánwò kì í máa sọ ọmọ alálùbáríkà kankan. Yàtí tí n bá pàdé rẹ̀ rọ̀lẹ́ báyìí mo máa padà wọlé lọ ni. Ìjáde tú àtijọ́ náà torí mo mọ̀ pé jọ́ náà kò lè dáa fún tọ̀ ní ìbá pàdé rẹ̀. Àti mọ́dún kìíní ọdún sùn lọ́dọ̀ wa rí tí sùn kọ̀ tí sùn ọ̀yọ́. Ó ẹ jẹ́ tó bá fọ ara tó bá fà fúnra rẹ̀ kọ́ èmi tèmi tèmi mo ti sọ fún ọ nítorí ẹ bá ti kàn bẹ́ẹ̀ kọ́ máa rán ni. Torí bó ṣe wà nísìn ó dá lójú pé kọ́dún tó parí yóò kò léegun wálé ọ̀dọ̀ rẹ tí wọ́n ó gbégun. Ó ìyá rẹ ti dé jáde ó ti bá ń rò fún ọwọ́rọ̀wọ́ ń lọ gbẹ́nu òkè. Ọmọ kan ò lè apà mí kí ni rádaràda kí ni.
Níṣẹ́ ni wá pè yín pé oúnjẹ yín ti wà lórí tébù, àmọ́ mo rí i pé ẹ̀yin ágé lórí fóònù ẹ̀yin àti táwa ni.
Débọ̀ ọmọ rẹ náà ni ìyàwó àpàpà tó mú lọ ọ̀dọ̀ rẹ̀ ní máa ń sọ fún mi. Ó ní ó ti mú ọ̀rẹ́ rẹ̀ kan wálé. Ó lọ́rẹ́ rẹ̀ nígbà tó wọ́n wojú ọ̀rẹ́ rẹ̀, ojú ọ̀rẹ́ rẹ̀ dàbí òkú tí ẹ̀ ń bá mú. Yóò kókó òrìjínà gan wá bọ̀.
Ó bá do níyàwó méjì nìyẹn báyìí.
O lè jẹ́ méjì bí wà ní àbùní ọ̀jẹ̀ sọ̀rọ̀ pé wọn ò lè mú yùn lọ́fíìsì àlè. Ọmọ ó tún máa jowú ọmọ òsì.
Ẹ wo ẹ má yẹn kí yẹn bug mind yín. Oúnjẹ ti rẹ́dì kẹ́ wá jẹun torí kó má bàa tutù.
Tó má di mi. Mo sọ fún kéèyàn máa fẹ́ yàwó àlòkù. Ọmọ ò lè jẹ fádìí o, mo sọ fún o. Ǹjẹ́ pé ọlọ́kọ̀ ọ̀run tó 15 máa ń sọ ẹsẹ̀ táyé rẹ̀ ọkọ̀ ọ̀run tó 15 ọkọ̀ ọ̀run jẹ́ pé náà ọkọ̀ ọ̀run ń gbé ń promo. Ó kàn dá sísẹ́mù mi rú ni.
Ẹ̀fọ́ wọ̀rọ̀wọ́ mà ní.
Àti ìbá ti wọ̀rọ̀wọ́ tó jẹ́ gan kò ní fẹ́ lọ lẹ́nu mi.
Bóyá kẹ̀kẹ́ wá jẹ́ kó má bàa tutù.
Ṣé bí sẹ̀mú ni?
Sẹ̀mú ni wọ̀rọ̀wọ́.
Mi ò fẹ́ bá sẹ̀mú bínú torí tó ṣe dùn mí gan. Nso. Mi ò lè bá sẹ̀mú. Ìwọ bá wọn tó bí fún mi, ọmọ tó ti di. Èní jáde lónìí o. Èní jáde lónìí tí bá ti jẹ̀ fọ́ wọ̀rọ̀wọ́ tán. Mo fẹ́ ọ̀rọ̀ obìnrin máa wọ ọmọdé tí o. Mo kò bá ń bọ́ ọmọ rẹ sọ̀rọ̀. Bá a sọ wọn lè máa rò pé mò ń ṣeré ni. Ṣàlàyé wọn pé kó wá bá wa tún lè wá ṣe. Àbí kí ló rò?
Tó bá jẹ́ yẹn ni màá sọ fún un. Ebi kan ti gbọ́dọ̀ wà kan ti gbé lórí tó wà bíbá ẹ̀. Ó lè tuntun tó ju báyìí. Wàá ṣàlàyé fún un.
Sọ̀rọ̀ ọ̀dà là ń sọ. Ṣé wọn ò lè rọ̀dà ni? Àní kó bá wa wọlé kó tó kọ́.
Bàbá wo lè ṣe máa gbẹ́lé sílé kejì.
Ó tiẹ̀ já. Nígbà tí ìsìnkú kan náà ní òwú ẹ̀ yóò kọ̀ wú pálọ̀ wa ní àpò yàrá. Tó bá ti akọ́ pálọ̀ tó àpò pálọ̀ yìí tún wó yàrá.
Ṣé bọ́n yẹ sọ fún yín pọ́n kọ́lé lẹ́kọ̀ọ́ nìyẹn? Àkọ́kọ́ wó pálọ̀ wọn á kó yàrá. Wọ́n sọ fún ṣá, ọmọ nǹkan tó máa ṣe sí.
Ohun tí mo bá sọ owó tí ẹ̀ síríọ̀sì nígbà kọ̀ọ̀kan, àwọn bọ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn. Wá kí ló dé ní látẹnu gan.
Ibo ni kí n ti wá yán o.
Ọ̀ tẹ̀sí máa dọ́gbọ̀nù díẹ̀.
Má ṣàlàyé fún torí tiwa náà ló kú ṣe ń ṣiṣẹ́. Ogun tá a bá dẹ̀ ti fẹ́ ló máa fún wa. Ẹlẹ́dàá wa máa pàlọ́ àtàbọ̀ ẹ̀ mọ́.
Wọ́n ti jàràbá rẹ̀, ó lè sùn nù transformer.
Ẹ̀yin náà lẹ̀ kí n jẹ́ ìsúnmọ́ fún. Ọmọ ilé ìfọwọ́pa ẹ̀yẹn ń fọwọ́ ẹ̀yìn bá tírípì kan lọ gbogbo gbàlẹ́ máa ń fọwọ́ pẹ́.
Ń bẹ lára ẹ̀ máa wé gèlè fẹ́ fàn.
Yes ma. Ẹ wo ẹ ó tiẹ̀ dá. Èmi mọ̀ pé tí bàtà èèyàn tí bàtà bá ti ń ro polápolá ó ṣe tán tó fẹ́ ya ni. Ẹ ṣeun o. Sórí wọ ìwọ àtòkò wa balẹ̀ jẹ́ yìí. Ìwọ ó tàn bí ò tán òun aláṣẹ ju o. Ẹ jọ torí Ọlọ́run wọ́n ní kẹ́ máa wá lọ. Bí ò dẹ̀ fẹ́ mi ò fẹ́ kí n bá yín fa wàhálà rárá tẹ́mi lọ. Mo ti sí géètì ilẹ̀ oya ẹ bọ́ta.
Òkèlè dákun tí ẹ̀gbọ́n tí mo fẹ́ sọ dákun bá wa bẹ̀ wọ́n jọ.
Kémi bá yín èmi kémi bá yín bẹ̀ wàhálà ìtàn bá tún sọ pé àwọn máa gbọ́ èmi ò tún nígbà kan gbọ́. Ẹ máa lọ ẹ bá àbúrò àmọ́ ẹ bá máa lọ. Ẹ
Ó dà mo ti gbọ́ mo ti gbà Òkèlè dákun
mo lè pa yín dànù tí bá dé bá yín bẹ̀yẹn máa fọ́ orí yín dànù àbọ̀ ẹ ní kúre ó lọ sí àwọn ọmọ àtòkò wà balẹ̀ jẹ́. Èmi ìwọ lè sọ pé kémi bá wọn bẹ̀bẹ̀ ọ màrà tó fi mí dánú lé kí ló fi mí wé tán ó lọ sí mo ní kọ́ yá bímọ síbí ṣé ká lọ bímọ síbí ṣé wọ́n lè wọ̀ jáde ṣé wọn ò ní máa ro àtọmọ àti kíní wọn ò ní máa ro pé bùkátà máa wà lọ́rùn àwọn ó lọ sí àwọn afúta láì ó ń bá mi sọ̀rọ̀ dáadáa.
Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, mọ kọ́kọ́ pa ẹ́, mi mọ kọ́kọ́.
Ẹ wọ́n ní kúlẹ̀ òfò, ẹ wọ́n ní kúlẹ̀ òṣì, ẹ wọ́n ní kúlẹ̀ wèrè. Ẹ má fi nǹkan kúlẹ̀ fún wa o, àmọ́ orí yín o, àmọ́ yín nínú àbáyé o, àmọ́ pé wèrè kan oṣù 8 lẹ fi ń sìn lé yín o, àmọ́ yín o. Àmọ́ kankan tí mo fẹ́ kó mọ̀ tó dá mi lójú ni pé wọ́n ti lọ́mọ mi lóòótọ́ o. Ọmọ mi ò jalè, ẹsẹ̀ rẹ̀ tó fi rìn lọ ló máa fi rìn padà wá láìpẹ́ láì jìnnà. Àmọ́ àti èmi àti ìwọ àti ìyá ẹ nínú ìlú yìí tí bá ti gbà báyìí kí wọ́n ti yẹ mórí lé báyìí ká má pàdé mọ́ àti máa bá yín pà nínú ìlú yìí.
Òbí orogún ọ̀rọ̀ tí ò lè lọ ń lọ àdá sí i. Ẹjọ́ ilé wa ni kọ́lọ́ mọ́ sí orí dẹ́nu wò ní ká fún wa ni. Ó ṣe tiẹ̀ ni Ọlọ́run bẹ̀ láàyè. Iṣẹ́ tọmọ mi ti ń ṣe láti jẹ́ tọ́lọ́pàá ò mú rí. Iṣẹ́ pé iṣẹ́ fọ́lọ́pọ̀ lọ́nà ló fi rán. Bàbá sọ délé amẹ́sẹ̀ kọ̀ lọ. Ọlọ́pàá tún amúlẹ́kọ̀ọ́ lọ́hùn. Wọ́n tó wá sínú ọ̀dọ̀ wa ń lu wa ń bì náà ti wá mú. Téèyàn bá mọ̀ dàrú ọlọ́mọ tuntun béèyàn di ẹrù ẹ̀ ń dìkudì Ọlọ́run ní gbàgbàkúgbà èmi mọ̀ sọ bẹ́ẹ̀ fún ọ. Bá a sọ délé sáwọn amẹ́sẹ̀ kọ̀ lọ ni ẹ̀kọ́ ra yín ní ọ̀sẹ̀ tó lọ ọ̀sẹ̀ tó tẹ̀lé ọlọ́pàá sì lọ́mọ mímú kí.
Lọ́lọ́pàá fẹ́ wá ní ìlú wa ń bì. Yàtí ní ẹgbọ́gùn lu wa ní máàpù kò lè ràn. Bàbá sọ pé lọ́lọ́pàá tẹ̀lé wa. Tí ìbàdàn nìkan lọ́fẹ̀ẹ́nu sọ fún ọ. Àwọn íńtánẹ́ẹ̀tì ayé náà sọ fọlọ́pàá wọn júwe ilé ọ̀dọ̀ mi fún ọ. Àmọ́ kò sí nǹkan kan o. Èmi ò gbẹ̀sán, mi ò tí ì ṣèkà, kò sí ẹjọ́ mọ̀. Gbogbo ẹni abẹ́rẹ́ abilé ìráyè nípa mi, wọ́n lọ pé bẹ́ẹ̀ bomi sí mi lẹ́nu bẹ̀ ní ọba. Ìlà gbẹ́ján, ìlè jẹ́ ẹ̀kọ́ kan tán kí ni ìwádìí ayé mọ́yà. Torí ara náà ò ṣe dáadáa láti gbàdọ́ rẹ̀ ti ṣẹlẹ̀. Ṣé ní ìwé ti tó ló pè mí náà bàbá sídí? Ẹ ń bọ̀ sí kan wá jókòó ta hàn yín. Lọ́ba pè mí, bàbá Adébọ̀ mo ní ẹ̀yìn, ní mo ń bẹ̀rẹ̀ sẹ́yìn tí wọ́n ní ló ràn lọ́wọ́ kí n lọ fẹ́ ọlọ́pàá mú sídí. Ṣé mi wá jẹ́ jájà bíi àbí kí n tèmi? Àbí mo lọ.
Kí ni Sídí ṣe? Sídí tó ń gbé nílé ìyẹlẹ́lùbọ̀.
Sórí ẹ̀ burú ni, ṣọ́pọ̀lọ́ ẹ̀ dàrú ni, sórí ìta ni, sórí àwẹ̀rẹ̀ ni, kí ni tí ẹ pẹ̀lú títí bàbá Sídí? Ṣé n tó bá ọdún bíbá ìlélẹ̀?
Mo rò pé ọya rẹ̀ ọmọ ìjà pọ́wọ́ mi ò mú o. Ọlọ́run ti ṣàánú mi pọ́wọ́ mi ò dàbí àdá kí n fi gé Ọlọ́run. Àwọn èèyàn lè ṣàgbẹ́ni wáyé gbọ́dọ̀ mi bẹ́ẹ̀ gbọ́dọ̀ pòpósì.
Ẹ má bínú, mo mọ Sídí ni, mo mọ Sídí ni, ẹ má bínú.
Ẹ ó ti nítumọ̀.
Dákun, ìmọ̀ bó ṣe ṣe bọ́ọ̀bà kú ni bọ́ọ̀bà wọlé kọ́ bọ́ọ̀ta.
Kò tí ẹ̀ yé mi.
Jẹun kó yó ń tiẹ̀, kó jẹun dáadáa, kó dẹ̀ tẹ́ tí ẹ kó máa gbọ́ mi. Nǹkan tí mo fẹ́ sọ fọ́mọ ọ̀dẹ̀ yẹn tí ò dúró gbọ́ mi, òun lèmi fẹ́ sọ fún ẹ yìí. Ṣé o rí bó ṣe wà yẹn, ọdún kẹjọ ni tó ti wà nílé ọkọ, kò bímọ, kò lóyún àárọ̀ dalẹ́ rí, kò dẹ̀ lè bímọ nígbà tẹ́ pé ọkọ ẹ ti fi nǹkan oṣù ẹ̀, ó ti fi ṣòwò. Ẹ mo dẹ̀ fẹ́ sọ fún sìn, kò dúró gbọ́ mi. Bó dẹ̀ ṣe wà yẹn, ọkọ ẹ̀ ò lé, ọkọ ẹ̀ ò lé kúrò lé, kò lè lé lé, kò lè lé nígbà tó jẹ́ pé nǹkan oṣù ẹ̀ ló fi ṣòwò. Bóun dẹ̀ ṣe bó ṣe wà yẹn, bóun dẹ̀ ṣe ń bí wò ìwọ máa dúró gbọ́rọ̀ mi o. Rebe má lọ o, ayé ò mà nílé ẹ kúrò ní ẹ kúrò. Ọ̀rẹ́ mi má bínú jàre. Sórí ó ní kankan tí mo sọ káàdì ẹ̀.
Rèbè tí mo ń pariwo rèbè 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 látàárọ̀, àṣepẹ́ bí lòwà tó ti ń bá ẹ̀dì ẹ̀rọ jẹ.
Nígbà tó yẹ pé ẹ dúró gbogbo yín, ẹ fẹ́ gbọ́rọ̀ mi, bó dẹ̀ ṣe wà yẹn, òun nìkan ló ṣe tán àti gbọ́rọ̀ mi, òun mo ṣe ń sọ fún un.
Nǹkan tó ń ṣe ó ti wá yé mi báyìí, ipe kò kì í ṣe ojú lásán, ó ti yé mi gbangba gbangba, ipò ọ̀rọ̀ ẹ̀ kò ṣojú lásán mọ́.
Wo àṣírí kan ni mò ń fàdíyẹ yìí, àṣírí gidi.
Ó ti tó. Já lọlé aláfiṣe. Nìṣó lé, nìṣó lé.
Irọ́ ló pa, irọ́ ló pa. Nínú tí èpò wa àtìyàwó ọjọ́ máa ń tọ́ bọ̀ náà kan náà.
Jọ kí lè tí ò gbọ́ rí, kí lójú òrìrí tó bá tún wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ àná nǹkan.
Kí ló tún ṣẹlẹ̀?
Olórí ẹbí níṣẹ́ ló ń fẹ́ àwọn ìyàwó àwọn ọmọ ẹ̀.
Olórí ẹbí wo?
Ó dé síwájú ọmọ ìpàdé olórí nínú. Mi ní sọ olórí ẹbí tó jẹ́ fún ẹ torí tí bá sọ fún ẹ báyìí. Gbogbo ìgbà tí sọ fún ẹ gan-an.
Ẹ máa tẹ̀lé Òun gangan ló ń ṣe òun gangan olóńdìrún. Ọlọ́mọ àwọn dirun lọ́jọ́ kan yìí, ó yá ẹ kò bó.
Yé, kí ni mo ṣe, kí ni mo ṣe, kí ni mo ṣe?
But màmá kò yé wa. Obìnrin lélẹ́yìí, ọkùnrin lẹ pè tẹ́lẹ̀.
Ẹ ń gbọ́dọ̀ tí wàá dobìnrin kọ́. Mo ní ká lùyàn, àbẹ́ ìgbowó sẹ́yìn.
Kánà.
Ẹ
Ọmọ tó bí tòótọ́, ọmọ tó bí tòótọ́ ní kílódé, jẹ́ ká lù ú dáadáa.
Ó gbọ́ lọ́wọ́ ìyàwó ẹ̀.
Tó mú ẹ kó lè fún ẹ ní ìsinmi níwé mímọ́ wí.
Ọmọ ẹ ó ń túlé kiri, kò sí tí kì í sọ, kò sí tí ò gbẹ̀nu ọmọ yìí. Ọmọ yìí ń da lẹ́rú.
Ẹ́ ó bú yín, kí ló ṣẹlẹ̀?
Ọmọ rẹ túlé túlé tó túlé gbogbo lé ló ń tú kiri.
Ó sọ̀rọ̀ ẹ káàkiri.
Alọ́mọ rẹ túlé ọlọ́sọ̀fọ́ kiri, gbogbo lé ló ń tú káàkiri.
Ẹ ó lè má bínú, ẹwọ ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ ẹ ṣàánú mi, ẹjọ́ ẹ fojú sunkún ọmọ, ẹ wá máa lọ, ẹ wá máa lọ, ẹjọ́ torí Ọlọ́run, ẹ má nà mọ́, máa fún àmì bá wí. Ẹ fún mi lẹ́gbẹ̀ẹ́ yìí, ọmọ ẹ jẹ́ Kẹ́mi fún àmì bá wí.
Níbo lẹ ti fẹ́ bá wí?
Ó lọ máa bá wí.
Ọmọ bá wí, ọ̀gbọ́n wo ṣẹ́? Sẹ́mi fún ọlọ́wọ́ ṣẹ́? Ẹ ṣiṣẹ́ mi bí iṣẹ́ jàre.
Tí n bá gbowó Wo biko, let's go.
Kí ló bá wí?
Ọ̀sìn kìíní ṣé èlé ló fún mi? Beside, obìnrin ló ní kí wàá máa lù mọ́, kì í ṣọkùnrin ló pé tẹ́lẹ̀. Jẹ́ ká máa lọ jàre. Kò jẹ́ ká
Ẹ tọ́mọ yín, ẹ tọ́mọ yín.
Nǹkan tí màá fojú ẹ̀rí tí màá fojú ẹ̀rí lẹ̀ wàá mọ̀ orí ìyá.
Ẹ ṣe, ẹ ṣe o. Ẹ wo ẹjọ́ tó yọ lọ́rùn, ṣé ìgbà tá a ní pé kọ́mọ kẹ́yìn kọ́ ọmọ náà mọ̀mọ́ ìbẹ̀lẹ̀ yín ṣàmúra kankan, ẹ wọ ẹ dìde, ẹ dìde, ẹ yá ilé yín. Ẹ máa lọ. Jókòó.
Ìyá rẹ̀ pé ibo la lọ ti fẹ́ lọ mi gbọ́ kẹ́tọ́ dé.
Sọmọ ni wọ̀nyí. Ǹjẹ́ ìlú kò lórí báyìí? Torí ìtọ́jú nílùú yìí, ó ti máa lẹ́jọ́ ti bọ̀dọ̀ jẹ́. Ó ti máa lẹ́jọ́ ti sọ mí lẹ́nu, ọlọ́mọdé kan pa mí dànù. Mo máa bẹ̀rẹ̀ ní ìsìn, mo fẹ́ lè fẹsẹ̀ kọ́lẹ̀ nígbà tí mo gbọ́ pé wọ́n nà ẹ́. Àbí kìí ṣe bẹ́ẹ̀? Wọ́n mi tó bá dé yìí o, àwọn bó ṣe máa kó mi o, mi lè jẹ́ kó pa mí o. Ṣó ti yẹ sí mi lè kó pa mí torí bó ṣe wà tí bá tẹ̀ ni mo mú ẹ lọ sọ́dọ̀ àwọn tápà kí n fẹ́ gbà pààrọ̀ aláwọ̀ lè gbà kúlà. Torí gbogbo wa tó tẹ̀ wù yìí, kó tẹ̀ yé mi. Èní ariwo, ọ̀la ariwo láìyàwó lápò.
Ìyá wa.
Ẹ wo abọ́dún lọ́yọ̀ọ́, ẹ wo ẹ jọ̀ọ́ torí ọlọ́wọ́ ẹ ṣàánú mi, ẹ má jẹ́ fojú sunkún ọmọ eléyìí ti pọ̀ jù, ó kà mí láyà, eléyìí pọ̀, ó pọ̀ jù mí lọ.
Ìyá wa, ẹ wo ọmọ tèmi ń wò nù léyìí, nǹkan kan ò ṣe o. Bẹ́ẹ̀ ni ayé ò dààmú rẹ̀, ẹgbẹ́ kan kan ò sì dààmú rẹ̀ rárá. Ẹ jẹ́ kí n bi yín, kí ló dé tẹ́ ẹ sí ọmọ òun mọ́lé tẹ́ ẹ jẹ́ kó jáde?
Babaláwo kékeré nìyẹn, jẹ́ni ìtẹ̀sán nísìnyí, nǹkan kékeré ni tó bá jẹ́ tọ́lọ́fọ̀dé mo lè pọ̀fọ̀ ó yẹ yẹn kọ̀tínú nǹkan mi máa tẹ̀lé yín lẹ́yìn èyí tá gbogbo lọ gbọ̀ngbọ́, èyí tá gbogbo lọ gbọ̀ngbọ́.
Ẹ wo ìyá wa, ọ̀rọ̀ fọ̀kọ́ lèmi ń bá yín sọ o. N tí ń sọ fún yín ni pé kí ló dé tẹ́ ẹ tí ọmọ yìí mọ́lé tẹ́ ẹ jẹ́ kó jáde.
Yìí nǹkan tẹ̀sán ni pé bóyá mo ti mọ́lé. Máa ti mọ́lé. Ọmọ yìí ti bá yín tó ti bàdúgbò jẹ́, gbogbo ìlú ló ti bàjẹ́, kò síbi tó ti fà wà láàdé. Ẹ wo njọ́ kan àwọn kan tẹ̀ wá ọkẹ́ gbẹ̀ wá ni wọ́n lọ ṣáà nǹkan tẹ̀ wọ́n kò tí ẹ̀ sí tó wájú mi jù ṣé tẹ̀lé yẹn ojú báyìí lọ àbí bí kele mi báyìí ló bá ní ẹ ẹnìkan o òun jọ ọmọ wa lẹ o torí ẹ tó ń bá ṣe ẹ wò wọ́n náà yẹn ti pọ̀ jù, ó tiẹ̀ ti sún mi tó ti yẹ torí ẹ̀ bó ṣe tì mọ́lé.
Ẹ jẹ́ kí n wá sọ nǹkan kan fún yín. Sẹ́rọ̀ ọmọ tẹ́ ẹ bí tẹ́ ń pè ní Rèbékà yìí, ológun ọmọ ni o, bẹ́ẹ̀ ni olókìkí ọmọ gan ni pẹ̀lú. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé tó ń kálukú ọba lógo tí ó sì là tí ó lù ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí ló ń kálukú ọgbà.
Ọmọ máa pọ́kè.
Kọ̀ pọ́nkè. N tí ń sọ fún yín ni pé ọmọ tí ó là tí ó lu tí ó ga tẹ́gbẹ́ tí ó tún ga ju ẹgbẹ́ lọ, òun ni Rèbékà tẹ̀ ń wò òun.
Ọmọ olókìkí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Tó máa là tó máa lù.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ni Rèbè.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú gbogbo ọ̀rá tó ń ṣe nílùú tó ń dàgbò òlúrú tó ṣòfófó kiri tó dá lórí lérú kiri ìyẹn ló fòfó tó ń ṣe kiri.
Ẹ máa wò yá wa, ẹ̀yin ọmọ pé ọ̀nà tó ń kálukú ọgbà lókìkí tiẹ̀ ọ̀sọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀nà tí Rèbékà ọgbà òun lọ̀nà tí ń gbà òun. Ó ṣeé ṣe kẹ́ ara fílẹ̀ kọ́ra máa rìnà wọn lọ jẹ́jẹ́. Ẹ wò, ẹ jẹ́ kí n sọ fún yín, sẹ́rọ̀ ohun tí ń dààmú Rèbékà ń, ó dìgbà tó bá dàgbà, tó bá tó àkókò báyìí tó fẹ́ lọ ilé ọkọ, tó fẹ́ ládé lórí gbogbo tí ń ṣe òun pátápátá ní ọ̀bọ̀ ọ̀lẹ̀ wọ́nranwọ̀nran òun sì kò lára rẹ̀.
Tó bá fẹ́ fọkọ kí ni ẹ̀ máa fi lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tí ò ní ṣe mọ́.
Bẹ́ẹ̀ ni.
Mo gbé o, ẹ wo ti dojú tì mí nínú. Gbọ́dọ̀ tíjà, gbọ́dọ̀ tíjà.
Mami, ó lóun fẹ́ tọ̀ ni mo jẹ́ ní kí n mú lọ tọ̀.
Ṣé bẹ́ẹ̀ ti gbọ́, ó lóun fẹ́ ṣeré lọ ságbó.
Ẹ wọn àmúlagbólé n tí ń sọ ni kó fẹ́ lọ rèé tọ̀. Ẹ̀yin náà ẹ ṣàkíyèsí rẹ̀ látijọ́ tẹ́ ti jọ wà nulẹ̀ tẹ́ ẹjọ́ ń pa tẹ́ ẹjọ́ ń kun, ọjọ́ wo ló dìde báyìí tó sọ pé òun fẹ́ lọ rèé tọ̀? Ìwọ mo lọ ń tiẹ̀, mo lọ, mo lọ.
Rèbé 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 rèbé, ìwọ ni wọ́n padà dára dùn báyìí. Babaláwo ẹ bá mi ṣe, ẹ wo rèbé bó ṣe rí.
Ẹ jẹ́ kí n sọ fún yín tí ò bá yé yín, nǹkan tẹ̀mí ń wò yìí, èmi rí nírìí pé ẹ̀yin gangan lẹ̀ ń fọwọ́ ara yín lẹ̀ fi ń sira yín ni o.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé?
Ṣé ẹ ti gbàgbé àkọsẹ̀jáyé, ẹ ti gbàgbé tí wọ́n sọ fún yín nípa.
Sẹ́yìn bí èèyàn bá ta, èèyàn máa ń tọ̀ ni, torí bí èèyàn bá tọ̀ yóò dẹnu dé. Gbogbo nǹkan tí bàbá ti ṣàlàyé fún yín gẹ́lẹ́ tí ọmọ bá ti pọ́ ọmọ ọdún 11, ẹ rí i dájú pé ẹ di ẹrù ẹgbẹ́ ń fún èyí ò lẹ́ẹ̀ fi ṣe ìdìde ìgbìyànjú tó gbọ́ àbáwáyé tí ó fi ṣe é ṣe torí ọmọ ológo ni, olókìkí sì ní pẹ̀lú. Sẹ́yìn ògo wọn kan yóò lókìkí, yóò dàbí Adélábù ti jọ̀hún tó lókìkí gbẹ̀yìn nílùú tá a wà yìí. Bẹ́ẹ̀ lógo wọn ó sì rí.
Ẹ wo gbogbo nǹkan tẹ́ ẹ sọ pátápátá, gbogbo ẹ̀ ló yé mi o. Ṣó ti yé yín nísìnyí? Ṣé wàá rí nǹkan tí màá sọ fún yín ni pé bẹ́ẹ̀ mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mo ti bímọ ọkọ tẹ́lẹ̀, mi ò ní lè fẹ́ yín. Ṣó ti yé? Torí pé mo ti bímọ síbẹ̀, torí ọmọ yẹn gan ni mo ṣe wá sọ́dọ̀ bàbá yín.
Ìyá wa, ẹ mọ̀ wo ẹnu mi, ẹnu mi ẹ mọ̀ wò. Sẹ́ẹ̀rì ní gẹ́lẹ́ tí ọmọ òun tó bá ti pé ọmọ ọdún 11, bí n tí bàbá ti ṣàlàyé, ẹ di ẹrù ẹgbẹ́, ẹrù ẹgbẹ́ ẹ di fọ́mọ.
Àlàyé tí bàbá ṣe fún mi nínú ilé òun lẹ́yìn náà ti ní kí wàá tẹ̀ mọ́ mi létí dáadáa. Ẹ̀rín tí ó dùn mí, etí ó dùn mí, mo ti gbọ́, máa ṣe, èmi náà ṣe, ṣé tẹ́gbẹ́ máa ṣe, ṣé ti yé yín nísìn?
Elédùmarè àfọ̀n.
Ẹ ṣe wọ́n. Ẹ ọ sọ bẹ́ẹ̀. Mo bàbá síbẹ̀síbẹ̀ bàbá ẹ bá mi ṣe jòtí lọ́wọ́, mi ò lè dá ṣe.
Ìyá wa, ṣe é lòdò ọ̀rọ̀ kò pọ̀ jù yín lọ. Ẹ rí ọ̀rọ̀ Rèbékà gẹ́gẹ́ bí àléébù pẹ̀lú tẹ́lẹ́dùn àkọ́mọ yín ni.
Àléébù. Rèbè